Adébútú mi kẹ̀sí to love each other. What exactly are we looking for? Remember, all is vanity. One day you will go leave everything behind. For yonder you must give account. Ẹ bá fẹ̀sọ̀ kúlù kúlù temper. Kúlù kúlù my brother. Asilo silo, asima sima, eh eh, asima sima, oh, asima, hey. Awesome. No matter how I try, you always keep me waiting.
Good morning, everyone. Good morning.
No matter how I try, you always keep me waiting. Remember me, I'm the one you dance with. Remember how we dance so that I could not let you go. I know it's been a long time, but I'm calling 'cause I've got to be with you.
You keep me waiting,
I've got to be with you.
but you let me know.
I never told you that I love you, 'cause I will never take it for granted you feel the same. Now I can't take you waiting any longer. I've got to let you know.
Keep me waiting, but you let me
Yes, I've got to let you know.
Hello.
Let me know. What do I do if I wanna get through to you?
Good morning, everyone.
No matter how I try, you always keep me waiting.
Good morning. Good morning.
What do I do if I wanna get through to you?
Adewale Ademola Olubokun.
No matter how I try, you always.
Good morning.
It's a good
Loving somebody and somebody loves you back.
Now the cocoa be that. It's so good, so good.
Good morning, everyone.
Needing somebody,
Somebody needs you back.
To be in love and love in return is the goal. I want to know just to appreciate little thing I do. You are the only one you got me inspired, keeping in love and love, yeah.
Loving somebody,
And somebody loves you back.
Now the cocoa be that.
Good morning. Good morning.
So good, yeah.
Needing somebody, somebody needs you back.
Good morning, everyone. Hello, good morning, everyone. Let me leave it there because I don't want, I wouldn't want, I'm going to take much of your time this morning. I will just quickly do this video, then I'll continue with my other programs. Good morning, everybody. Yesterday, information got to us about what happened at the Ooni of Ife Palace yesterday in Ile-Ife. And I was not too sure about the incident until I got the video clip of the incident, because I told my blogger to get me the video so that I will know what to talk about. So, because one, I love to do my own findings before staging any show. I was called around yesterday evening, around 4 o'clock in the afternoon, if I'm not wrong. They said the palace of Ooni of Ife is under attack. I said, what do you mean it's under attack? The guy said unknown hoodlums fired tear gas inside the palace of the Ooni of Ife. The Oba Adeyeye Ogunwusi Ojaja II, while having meeting with the presidential aspirants, Omoyele Sowore, they take it back campaigner. So, and I said that what happened, how will you share and everything? Well, they were unable to know. Like they say, they are unknown. But my question is that, does it have to get to that stage or whatever? Because I don't know what they're trying to prove. Whoever does that, whether one person or group of people, you have not done the right thing at all. I think the office of Ooni of Ife should be respected, being the number one above of Yoruba land. Why? If anybody have any grudges with Sowore, why can't you settle your scores somewhere else? Why in the place of Ooni of Ife? You know, you see what I've been saying, that this issue of a campaign thing, that people need to be very, very careful. The rest some people are going. If care is not taken, whoever does not share the same opinion with them, they will kill. They might end up killing those people. I am telling you, some people are taking this election of a thing too far. It's as if it's a do or die affair. If you don't support us, if you don't believe in what we are believing in, if you don't support our party, if you don't want our party to continue to roll or this, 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 This will happen. Even though I don't know where something when the attack came from, but some people are saying that it's from Saraki, that because he went, Sowore went to Ofa, to go and see the Olofa of Ofa, and somebody put up a call to Ooni of Ife that Ooni of Ife should never accept Saraki visit. What was that? What was the name? Sowore's visit. But to the best of my knowledge, I don't believe in that story. Number one, there's nobody that can deprive anybody from seeing the Ooni of Ife. Ooni of Ife is the Oba to all Yoruba land. Nobody can tell anybody not to what to do or what not to do. So I believe Ooni of Ife is a well-educated man and he's a very young chap. You understand? He believes in youth. In fact, he said that they should allow the youth to rule. So why would anybody now tell him not to allow Sowore to come into his palace? I don't believe that story. But if you have any evidence to support the story, please kindly send it to me. That was the information that I got, that it was Governor of Lagos State that put a call to Saraki, put a call to Ooni of Ife on behalf of Saraki, that they should not welcome Sowore. Saraki also believe in youth. I got my point. Saraki believe in youth. And that's what he has been trying, that's what he has been preaching about. So there's no anybody can deprive anybody from anything. They are all what going to contest for the presidency. Whoever that win will rule as the Nigerian was the Nigerian president. Nobody can prevent anybody from not going to where he or she wants to go to. Saraki to have been moving around. It was in Adamawa, it was in this, it was in Kwara, it was this, it was in that. He also has been moving around. Same thing with other political aspirants. So why would somebody stop somebody from going to somebody? Sometimes those people, they even don't even know, they might not even know anything about it. It is their supporters. They'll go to any length to do anything to prove point. Why? We have seen a lot of it on social media. Look at how some people who does not even know the beginning of anybody's fight, the beginning of this Facebook fracas. They don't know how it started. They are never part of it. They just joined, started abusing people. You know? People like that, they're all over. They'll just put their mouth, their nose. And before you know it, almost around the extremist. I have the video on my YouTube. My blogger posted the video. My admin posted the video this morning. Almost is true. He posted the video to my YouTube this morning. I saw the smoke, I saw everything. Even they were telling Sowore to go to the hospital. Kabiyesi was there. Kabiyesi was the one was in shock. People were saying, ah, you know, go buy your we are waiting for Ile-Ife. It has never happened before in our life. It has never happened before. How can you go to the extent of going inside the palace of Ooni of Ife and tear gas everybody there? It's not nice. Whoever that is behind that rubbish should be brought to book. Akeem Oladega, good morning. Àwọn tó bá ṣe wèrè yẹn kí wọ́n mú ọ wá, kí wọ́n fi wọ́n já ẹjọ́. Àwọn tó wà behind òṣì tí wọ́n ṣe yẹn, tí wọ́n lọ ń tear gas office of Ooni of Ife on top of waiting. We should respect ourselves, honestly. The election has not even started yet. They have not contested the primary election yet, not to talk of the main election. We don't even know who's going to represent PDP. We don't know who's going to represent APC. One of what's it called, Sowore. And here you are, ẹ ti ń jà, ẹ ti ń dalẹ̀, ẹ ti ń tear gas àwọn èèyàn. To the extent you even have the guts to go inside Ooni of Ife Palace to go and tear gas the man because he's having meeting with Sowore. I am not in support of that at all. It's not nice. Whoever that is behind it, they should bring that person to book. If APC wants to go and campaign, let them campaign. Leave them to campaign. Leave them to do whatever they want to do. In as much as they're not considered nuisance. Understand? Let anybody support whoever they want to support. It's not a do or die thing. The reason why you're supporting each party and particular person from that party, or the reason why you're supporting people, not party. Some people, I have them as friends. They are supporting party. They are supporting people individually from the party, which is fine. Like me too, I'm supporting the party. I'm supporting individual people too from another party. I get my point. That does not mean that when you are campaigning for a candidate, I will not start throwing shit at you, abusing your throwing at you. It's totally wrong. Onibokun, it's not nice. When the guy rang me yesterday, I said no, irọ́ ni pé because wọ́n pé òótọ́ ni kí ni ẹ ṣẹlẹ̀ àwọn oníṣà àti pé news kankan wọ́n gbé. But when he sent me the video today around 5 a.m. in the morning, but I was still sleeping. But mo wá jí láàárọ̀, mo wá rí kí ni update pé you have a new video on your page. Mo wá lọ wò ó. Mo wá rí pé kí ni video Ọọ̀ni of Ife yẹn ni. They actually went inside the go to Naomi Bias this thing, YouTube. You will see the video there. They went to Ooni of Ife's palace, go, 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 right inside the palace with Sowore and the Sowore supporters and some other community rulers.
And from the what are they called? The traditional rulers and traditional whatever, the chiefs of Ile-Ife, gbogbo wọn náà wà ń bẹ̀. Wọ́n dẹ̀ ju tear gas sínú palace. Even though the king was coughing, everybody was coughing. Go and watch the video. Because why? Because they want to stop Sowore from coming to Osun State. Some people were even saying that pé it's a plan work, I should not mind them. That it was Sowore supporters ni wọ́n ṣe. Wọ́n lè máa sọ pé kó lè fi pé òun ló ní kí wọ́n ṣe, kọ́ lè máa tún sọ pé ṣe ti rí báyìí pé òun fẹ́ràn òun o, kíní kan kíní kan. Wípé there's nobody that send them, pé àwọn ará wọn náà ni wọ́n ṣe. No matter what, whether bí àwọn group Sowore ló ṣe ni o, bóyá group APC ni o, group PDP ni o, whoever that did it, nǹkan tó ṣe yẹn is unfair. It's not nice. It's not nice. Politics is not a do or die thing. 2015, I supported Jonathan. Kò dẹ̀ win, mo ṣe kí ni mo dúró ni. And the man today is doing fine. Kò tẹ̀ bọ́dà, kò ṣe kankan. He's not a community man. He granted an interview last week. He said he wants to turn back to school as a lecturer. To go and train the youth. You know, how many people tó bá jẹ́ president ló máa bring ara solo to that extent, to that level? I get my point. It's not a do or die thing. There is a time for everything. You understand? Tó bá wọn kò ṣe nǹkan tó fẹ́ wọn tó fẹ́ ṣe lélẹ̀, and at the end of the day, kí ni yóò rí ṣe, then you don't need to kill yourself. Do you know how many times I have tried? Nǹkan tí mo try tí mo ti fail ni. Not that I fail, but I believe it's not my time ni. And there are some things I will not even struggle for it. I dey ra wọlé wá. Ara wọlé wá fún mi. I have a friend. She has a PhD in legal system. Oh, PhD. If I told you what she's working at, you'll be surprised. She's not a manufacturer, manufacturing plastic. Because why? Ó ní Ọlọ́run sọ fún un pé kọ́ọ̀lì nǹkan níbẹ̀ yẹn pé tó máa fẹ́ ṣiṣẹ́ lọ́ọ̀yà yẹn mí wọ̀n nígò. And it's true. Ajọ́ máa fàrúta káàkiri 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 ni. Ó ti escape bullet wound lẹ́ẹ̀mejì rí. There was a time kúndẹ̀ kí wọ́n gé ẹsẹ̀. The bullet wound ló ṣì wà bẹ́ẹ̀. Mo máa ń pè ní metal leg ni. Irin ló wà ní left leg ẹ̀dọ̀ lọ́lọ́la. Wọ́n kàn fi skin kọ́ báyìí ni. Irin wọ́n fi ìbọn blow egungun yẹn kúrò ní. Ọlọ́run nígbà báyìí lówó lọ́wọ́. She's not a manufacturer in Nigeria. Wọ́n ṣe plastic. Ṣé torí wá ní pé torí pé òun ti jẹ́ òun ti ní PhD lọ yẹn o, dandandandandan, òun á ṣe kíni kíni kan dandandan, but ó máa ń ṣiṣẹ́ míì, ó ń ṣiṣẹ́ àzẹ̀, ó ń ṣiṣẹ́ míì tó túmọ̀ iṣẹ́, ó máa mark exam àwọn law school, ó máa mark exam àwọn schools, àwọn law, ó máa mark exams wọn, but kò ever wọ gown pé òun fẹ́ lọ ṣe báyìí. She respect her fate and she respect her destiny. And today, she's an industrialist. She's doing fine, very young lady. She's married with kids. For the mere fact that pé the person you don't like is going to visit somebody, you have no right to go and disturb that person. Nǹkan tẹ́ ṣe nílé Ifẹ̀ lánàá yẹn, ó tó fún Yorùbá ní orúkọ burúkú ni. I am telling you, ẹ̀yin tẹ́ bá lọ ṣe. Right in the palace of Ooni of Ife, wọ́n dẹ̀ tear gas everybody. Because you don't want Sowore to come to Ile-Ife. You should have done that there. If I don't want to attack Sowore, if you don't even have right to attack anybody, why? Live and let other people sleep because wọ́n sọ. Do your own things and let other people to do their own things still. This tyrants, whatever, you will like, I don't like the idea at all. Put up your post, I will never go there and condemn you. Lie, lie, it's your belief. If I don't like it, I just walk away. But when you attack your post, no, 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 no. But it's very, very common among so many people. You will do your post, they will come on there and start attacking you. Even people who don't even, they have never commented on your post, they never like your post, you know? So that give you opportunity to start what? Blocking some people off my page. Me, you're funny while I'm a funny jagbo. If you are here to monitor my activities and what I'm doing, then there's no point keeping you as my friend. Ìjẹ́ tí bá wá ṣe nǹkan tí ò like, àbí nǹkan tó pé mò ń support àwọn tó pé ò like, wàá máa bú mi lábẹ́ post yẹn, mo block wọn dànù ni. I am not silent on my Facebook page. My page eléyìí, anybody can be on my page. Ẹni tó bá lè dá wàhálà lẹ̀, mo máa ban them, mo máa block ẹ̀ lórí page mi. Very simple. It's not about crowd. Whether you have 2 million, 30 million, page there, Facebook is not paying anybody. You understand? And 22 million, no viewers, and 24 million viewers, and 21, and 20 10, 23. Nǹkan kan náà ni, kò sẹ́ni tó ń gbowó ń bẹ̀. Àtúnsanwó to keep our page ni. Mo ń sanwó ní fún tó kọ́ lè máa kọ́ lè rí nǹkan tó ṣe lórí page mi ni. We are actually, I'm paying Facebook, and Facebook kò sanwó fún mi. It's not nice.
Parents should go and talk to their children, especially àwọn tó pọ̀ tí ní ọmọ tó ń bí ní early 80s, tó ń bí ní late 80s, tí wọ́n bí ní early 90s. They don't know the problem of this country much. And it's quite unfortunate they have replaced history with Arabic in Nigeria. Majority of students, history is no longer mandatory. Ó ti di elective. Nígbà tá a wà ní school, history is mandatory. That is why tẹ bá fi even ordinary old coin àbí ₦1 tẹ fi wọn ọmọ Nàìjíríà, wọn mọ owó yẹn rí. They don't know it. Àwọn ọmọ tí wọ́n bí sí ìlú òyìnbó gan, mò ń kọ́ wọn ní Nigerian history, ká má sọ wọn tí wọ́n bí sí Nàìjíríà. I played a prank on my son. Mo sọ pé Nigeria is okay, go back to Nigeria. Mo gbé bus the next ó gbé aago, ó lọ máa pọ̀lọpọ̀ fún because why? Ó mọ̀ pé there's problem in that country. Ó ní even if you are going out now, mo náà bá sọ fún pé mo ṣeré ni. School ẹ pè mí lánàá, wọ́n ní ọmọ sọ pé mo kúrọ sí Nàìjíríà. Pé òun ò dẹ̀ fẹ́ tẹ̀lé mi lọ. Pé because the country is not safe. Pé ṣé mo ti tó bá tọ́jú ọmọ mi ni. Mo ní I was only play prank on him. School ẹ ní kí wọ́n wá sí school wá ṣe meeting. That is to tell you pé ìlú yìí wọ́n wà more concerned ju àwa fúnra wa lọ. We need to educate our children. We need to let them know the history. History is very, very important. We need to let them know the history. The do and don't of Africa, we need to let them know. Olúwa ló fún aṣẹ́ nílùú òyìnbó náà o. Àwọn ọmọ wa náà kò easy fún wa o. Torí ìlú yìí, ó train àwọn ọmọ láti jẹ́ kó ya ọ̀dájú ni. I will say it anywhere. Ọ̀dájú sẹ́sẹ̀ pé wọ́n train to be independent ni pé ìyá ẹ̀ wá, ìyá òsì márùn-ún yẹ, ìyá ẹ̀ ṣe, ìyá ò ṣe, Ìbàdàn bá ti ní yẹ tó bá fẹ́ gbọ́dọ̀ yẹ lọ sí báyìí. Ṣé mọ̀ ìlú sọ ó fi kọ rọ̀ wọ́n lọ́rùn bí òfin wọn dẹ̀ ṣe wà nìyẹn. But culture tiwa ni ò believe nínú àwọn nǹkan báyẹn because we value our moral value, moral culture, our value ẹ̀ gan. Our indigenous law, in fact, in most places, in most homes, in most family, ó máa overpower our legal system law. But then we need to respect the rule of law. Whoever that went to that Ooni of Ife house yesterday, palace yesterday, to consider nuisance, have no respect for rule of law. What you have just done is just treason. Nǹkan tẹ́ ṣe yẹn, ìwà ọ̀daràn ni, ẹ fẹ́ lọ dá wàhálà sílẹ̀ nìyẹn. Téèyàn bá kú bẹ́ẹ̀ ní àárín ẹ̀, kò sí nǹkan tí wọ́n máa fi sọ̀rọ̀, tí wọ́n máa sọ. Téèyàn bá fi lè kú níbẹ̀ ní àná yẹn, kò sí ni, kò sí nǹkan tó fẹ́ fi wẹ̀ mọ́. They will attach the death to pé during the campaign of Sowore o, this is what happened, this is what happened, this is what happened, and it's not nice. We need to be very, very careful. I am not supposed Sowore, understand? But tọ́lọ̀ bá ní pé àṣìṣe tó ṣe ní ìrìnàjò gbà yẹn àti ìgbà tó ń wò tó wọ́n blackmail àwọn èèyàn káàkiri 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 pé òun fẹ́ fojú wo, òun fẹ́ that if God says I'm not going to look into his, I won't bother about his mistakes. He's the right person to rule Nigeria. We have no choice. We are all going to give him our support ni. If it is choosing one tó yẹ kó ń lọ́lọ́ fà kalẹ̀ láì tún Nàìjíríà ṣe, a máa support ẹ̀ náà ni. The Bible has put it clear pé òun máa disqualify the qualify ni, àwọn tó dẹ̀ qualify máa gbé fún wọn. Iṣẹ́ tí Ọlọ́run rán Jonah nínú Bible, Jonah kò qualify fún iṣẹ́ yẹn. But òun náà dẹ̀ pé òun ò qualify fún iṣẹ́ yẹn, ó kọ iṣẹ́ yẹn. But God did what? God allowed something to happen, event to happen. Ó lè yẹ kí ẹja swallow Noah, kí ẹja yẹn lè lọ pọ̀ Noah síbi tí Ọlọ́run rán níṣẹ́ sí. That's how God works. Exactly, Akorede. Nǹkan tí wọ́n ṣe yẹn ò da. Èmi tẹ̀ ṣe yágò pẹ̀lú blogger mi lánàá ní Nàìjíríà ni. Mo tún bá gbàtọ́ ṣọ̀ tuntun wọ́n ṣe wá rí fídíò yẹn láàárọ̀ yìí. Ó ní the video is very very long. Ó kàn jù yẹn fún mi lásán ni o. Pé fídíò yẹn pọ̀ gan. Because at the end of the day, the meeting, the reason why it was there was wọn ò lè ṣe anything. They could not do anything. You can imagine, it's not nice. This camp, àwọn all these supporters, wọ́n sọ fún pé àwọn gan ni wàhálà. Kò ń ṣe àwọn tó ń contest fún election. It's not Sowore that is the problem. It's not Buhari that is the problem. It's not Saraki. It's not Kwankwaso. It's not Saraki. It's not all of them. But àwọn supporter wọn, though some of them are, they might be problem o, but the rate their supporters are going about their stupid behavior is too much. It's unspeakable. It's not nice. At least somebody should just even respect the office of the Odua, the Oba of Yoruba land. Not even at the gate, oh.
Inside the palace wọ́n ti ju tear gas o. I will share the link of the video now after my whatever. Inside the palace, it's not nice. We in Nigeria should please wake up. Nǹkan tẹ́ ẹ̀ ṣe yìí, ó fún wa ní orúkọ burúkú. Àwọn òyìnbó gan máa ń sọ nígbà wọ́n máa ní pé iṣẹ́ ẹ láìka ara yín nínú ìlú yín ni. Tí ìròyìn bára kílẹ̀ wá ní ìlú òyìnbó fẹ́ ẹ kó lọ sí ìlú yín náà. Because wà tẹ́yìn gan wò fúnra tẹ́yìn wò fúnra yín gan kò dáa. Every presidential candidate ní gbọ́ máa support. La máa gbárùkù tì. Kò yẹ everybody la máa support in the sense that we will support them by making sure pé wọ́n rig election, by making sure pé your vote counts, by dividing your votes. That's why I say we are going to support everybody. Kò yẹ yín? Anywhere tí wọ́n ti sí buy and vote, buy and vote election, kí wọ́n pariwo. And at the end of the day, ẹni tó bá win, we let it go. Tẹ́lẹ̀ bá win genuinely ni o. Then that is all. You don't need to fight anybody. You don't need to fight anybody. You don't need to start making any trouble. You don't need to start causing any chaos. Understand? Ẹni tó bá dẹ̀ wọlé táwọn ọmọ láwọn ò fẹ́ kí nìkan kìnìkan ṣẹlẹ̀. At the end of the day, revolution ló máa gbẹ̀yìn Nàìjíríà. Mark my word down. Kò sí ẹni tó lè rú Nàìjíríà. Now we are still going to part ways. It's very sure. The Nigeria tẹ̀mí rí ní sí 2018 yìí o. By 2023 tí a bá part ways, àìpẹ́ Ọlọ́run ṣì wà lórí ìlú yẹn ni. By 2023 25 tí oníkálukú ò bá pínyà, á jẹ́ pé yes, Ọlọ́run ṣe love Nàìjíríà ni. Because the killing is too much. Ní tèmi tèmi, I 100% mo support Oòduà Republic, 100%. Tẹ́tẹ́lẹ̀ ni mo sọ pé wọ́n kò sí wọn, mi ò believe in one Nigeria òṣì kankan. Quote me anywhere, not anymore. Because mo ṣe research débẹ̀ ni, there is no point kó máa fìyà jẹ Yorùbá. Nǹkan tí Yorùbá ní ní region wọn tí a lè tòṣì láyé. Jack Olushola Naomi, at where can common guy on the street get a tear gas if not one official man has got the back? Exactly. Jack Olushola, exactly. That was exactly what I said yesterday. Àwọn ọlọ́pàá náà máa ṣiṣẹ́ yẹn. Ọlọ́pàá nìkan ló ní access sí tear gas ní Nàìjíríà. Ọlọ́pàá ni. Ọlọ́pàá nìkan ló ní. I was supporting a PDP because mo ṣì náà tí mo ṣì believe ń bẹ́ẹ̀ ni. I guess my but deep down me, I have done my research. Sherry, my master's studies served as an eye opener. I wrote my program, my project, as in my master's project on international students. On how students from different backgrounds perceive the Irish education and the impact on them. So I focused my research on the impact of studying abroad, the barriers, the benefits of studying abroad. You understand? So in the course of my investigation and everything, mo wá àwọn Nigerian students tí mo rí, the reason why most of them came to study abroad, and from literature research, ó prove pé a lot of tó wá láti wá study abroad ní Nigeria ni pé tó wá study ni wípé they actually come abroad to come and study so that they can help Nigeria. But at the end of the day, a lot of them tó bá ti parí school, tó bá ti lọ sí Nigeria, they always frustrate their efforts. So they have no choice to now leave Nigeria and come back abroad láti wá máa ṣiṣẹ́. I was telling you, you will pay millions of naira to come and do operation abroad. On getting to abroad, the doctor that will attend to you, ọmọ Nàìjíríà ni. Bí ó jẹ́ ọmọ Èkìtì, á jẹ́ ọmọ Abẹ́òkúta. Bí ó jẹ́ ọmọ Abẹ́òkúta, á jẹ́ ọmọ Ìjẹ̀bú. Bí ó jẹ́ ọmọ Ìjẹ̀bú, á jẹ́ ọmọ Ondo State. Oh, there is no international hospital máa dé wà tí ò bá rí Èkìtì, wà rí Ondo. It's not a mouth. Àwọn ọmọ bridge woman ti wà ní labour, àwọn ẹni pé táwọn bá dẹ̀ ṣe operation fún woman pé because woman ti ní pain woman, the doctor tí wọ́n lọ pè wá, ibi tí doctor yẹn tí ó hàn pé yes, Èkìtì, Èkìtì, even in his English, Kate, Èkìtì yẹn hàn nu English language tó ń sọ. Mo wá gbójú, mo wá wò báyìí, mo wá ní okun, ó ní o, ó ní aṣọ Èkìtì ni. Mo ní mọ̀ sí mi, mo ní mi mọ́lé. Ó ní irọ́ ni o, òun á mú ẹ délé ẹ̀. Ó ní kí ló kọ̀ máa mú dárúkọ ẹ̀ ilé, mo dárúkọ wọn, mo dárúkọ orí pé ah, ó ní ọmọ, ó ní ọmọ alá, ó ní ọmọ èèyàn ńlá ni ẹ, àwọn Adédoyin. Ó ní ọmọ àpòpọ̀ family ọmọ níbẹ̀ ni. Mo ní òyìnbó ni ìyá mi, ìyá ọ̀pá ni wọ́n máa ń pè ìyá mi. Ó ní bọ̀ tí wọ́n kì í sara, wọ́n máa ń ga, ó ní bọ̀ àmọ́ ní ìyá mi náà, ìyá mi ó rí chẹ́bẹ́lẹ́mọ̀. Ó wá ní kí lórúkọ ẹ̀, mo ṣe dárúkọ. Ó ní kí ẹ́ ìyá ẹ̀ nìyẹn, ìyàwó Àlàbíjọ. Mo ní ah, Ara ilé ni ẹ́. Ekiti man, I'm telling you. So why? Because what they deprive them of working in their own community. Tó ní kálukú bá pínyà, let everybody manage what they have in their region. Everything will be fine. But before then, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kọ́lọ́run ṣàṣe tó ṣe àdáṣà. Mo ní tèmi tèmi, I am tired of this one Nigeria. Ìjọ tí n bá títí bá tí wọ́n ṣe ń pa àwọn èèyàn káàkiri káàkiri káàkiri, pa Christian, pa ilé, pa ilé, pa ilé. Ẹ wo bó ṣe butcher àwọn ọlọ́pàá, bó ṣe butcher àwọn army. Ṣé bí nǹkan tí Nnamdi sọ́dọ̀ ló ṣẹlẹ̀ yìí? Nnamdi ní pé ẹ lè má bá àwọn ẹranko ìgbé pé ẹranko làwọn èèyàn kan nílùú Nàìjíríà. Until you separate yourself from them, tó ní peace. Only a time will come, those army that is meant to be protecting the people of Nigeria, those people will go after the armies. Ṣé wọ́n ṣe àbí wọ́n ṣe? The ammunition they are carrying gan, ó ju táwọn army yẹn ń lò. Bó náà ti rí arms yẹn, bó náà ti rí ammunition tí wọ́n ń lò. Honest, Bámidélé Michael. Ẹ wo bí wọ́n ṣe destroy army. Ìjọ tí mo ti rí fídíò yẹn àti picture yẹn, mi ò lè ṣe ẹ̀mí dẹ̀ ní kó má blog, ẹ̀rù ti bà mí. Mo ní if they can do this to somebody who is meant to protect us in Nigeria, then we have no security in Nigeria again. I am telling you, and you are telling me you believe in one Nigeria. No. Ogun Nigeria ti pọ̀ jù gan. But having said that, we have no right to go and disturb anybody that is on his political rally mission. You have no right to go and disrupt anybody's show, anybody's campaign. It's not nice. Sowore believed pé he has something to offer, and he came out. A lot of you, you can offer more than Sowore, but because you are not sure of yourself, it didn't come out. So for this guy to even come out and say, yes, so I can save Nigeria, I can build Nigeria, then you should support him. Even if you don't want to support him because you don't like him, well, just support him and say that I support him so that you can make his vote to count. Tọ́lọ̀ bá ní pé vote báyìí ló máa count you, ah, ní choice kankan. Gbogbo ìta àwa tá a support àwọn ẹlòmíì, we have no choice to support Sowore ni. This is how you should be doing your thing. This is how to run a good government. If you want to run a good government, you will not be biased. You that is a loser today can be a winner tomorrow. There's no do or die. There should be a do or die politics in Nigeria. Oh, sorry, politics should not be a do or die thing. Bí rẹ̀ mi sì yìí, like I told you, when Jonathan failed, mi ò ní choice. Mo ní okay o, APC ti wọlé sí yìí o, let us give them our own support. But at the end of the day, mo rí pé agenda wọn gan, nǹkan tó làwọn máa ṣe gan, wọn ò ṣe é. Ètò ìṣẹ̀ṣẹ̀ máa ní problem pẹ̀lú wọn nìyẹn. Èmi ò ní nǹkan tó ti pé nǹkan táwọn gbé ṣe lélẹ̀. Ẹ lè máa ṣe free food fáwọn èèyàn, ẹ fún wọn. Ẹ fáwọn ọmọ school lóúnjẹ, free education, ẹ fún wọn. Almajiri tí Jonathan kó lórí ilẹ̀, kúrò ní títì, tó fún wọn ní school, ó fún wọn ní, ó fún wọn lóúnjẹ, fún wọn ní everything, ó fún wọn ní teacher, fún gbẹ. Ẹ lè máa continue gbogbo school yẹn sìn. Àwọn herdsmen ti take over school yẹn, àwọn ọmọ ti pa sórí street, àwọn ẹlòmíì kan wọ́n ti kú, ìmíì ni wọ́n kan ti join àwọn Boko Haram, wọ́n ti join oríṣiríṣi àwọn tó ń pààyàn. Because why? You cannot meet up. Ẹni pé every corper tó bá ń serve, ẹ máa san salary 150K, 30,000 naira, ẹ fún ẹ sọ 30,000 naira. Yeah, you get my point. Ẹni pé tó bá ti parí NYSC wọn, tí wọ́n bá ti ríṣẹ́, you be paying them 55,000 monthly allowance. Ẹ ṣe. Ẹni ₦1 máa di $1. Ẹ ṣe. Ẹ lè máa fún wọn security gbà. In fact, èèyàn tó kú lábẹ́ yín gan ló pọ̀ jù. Èèyàn this 2018 lásán, èèyàn tó ti kú ó ju àwọn tó pa throughout the regime of regime Yar'Adua, Buhari, GG àti Ọbásanjọ́ gan lọ. Nǹkan tí mo ṣe believe in your regime yẹn, you are not, ẹ lè ṣe kọ́kọ́. Your ministers are not working, nothing is working in Nigeria. Eh? Fashola came out and said pé àwọn gbàǹtú ẹ̀yọ̀ ni wọ́n kó síṣẹ́ because àwọn gbogbo àwọn tó kó portfolio yìí fún, they know nothing about it, so you can't blame them. They have nothing to offer. Wọ́n fi compensate wọn ni pé torí pé wọ́n ṣe gbọ́ wọ́n ṣàwọ̀ ni. That is why I'm not happy with your government. We have some people who are very, very competent. Pé wọ́n lè ṣe, they will handle every parastatals very, very well, but ẹ fi wọ́n síbẹ̀. Ẹ tribalize everything, everything di Hausa Fulani, Hausa Fulani, Hausa Fulani, Hausa Fulani, Hausa Fulani. That is the reason why, nothing more. Ìwé wa mo hate yín. Nǹkan tí mo lè sọ ìdẹ̀lẹ́ mi ò parọ́. It's evidence based ló wà to back my claims up. Adéyínká Godson, nǹkan tó náà máa sọ náà nìyẹn. So after the killing of the armies and police, mo sọ pé yes, it is true what Kanu said, ó ti ṣẹlẹ̀ that these people, Even those people that is protecting you, they will kill them, and you will not have money, anybody to protect you again. At the end of the day, they will kill you and they will take over your land, which is true. Ó ní wọ́n ti ṣe anything. Ṣùgbọ́n àwọn abẹ́rẹ́ ti ń parọ́ pé wọ́n lé àwọn kúrò náà lọ, wọ́n gbàlú àwọn lọ, wọ́n gbàlú àwọn, wọ́n gba ilẹ̀ àwọn lọ́wọ́ àwọn. Give us your life, don't give us your land, we will kill you. Ṣé bá gbọ́ lórí news? Wọ́n sọ bẹ́ẹ̀ náà. The oil belongs to the north. Mo ní fídíò ẹ̀ lọ́ máa post ẹ̀. Every law is every oil in Niger Delta belongs to the north. Law in Kwara belongs to the north. Gbogbo mo ní fídíò ẹ̀ lọ́pọ̀ kò pé bí arọ lélẹ̀. After this show, máa play ẹ̀, máa gbé sórí wall mi, ẹ rán mi létí. Máa gbé síbẹ̀. Presidency kò ń ṣe ilé bàbá anybody. Kò lè ṣe fún ìran kan rárá, kò possible. Nigeria is a secular state. I got my point. 100% Bashadewale, I support the Oodua Republic 100%. Add it to your group. Don't come at anybody. Ẹ̀mí mi ti ń parí, wọ́n ti pọ́n sí fẹjọ́ wọ́n ní ẹgbẹ́ gbàgbé bó ṣe ń lọ. Kò lè yé yín. There's nothing like one Nigeria. Amẹ́ríkà tàn yín, Amẹ́ríkà tàn ra wa. Our graduates go to Cotonou, they are working in Cotonou because they cannot get job in Nigeria. They are in Ghana, wọ́n ṣiṣẹ́ ní Ghana, wọ́n ṣiṣẹ́ ní Cotonou, wọ́n ṣiṣẹ́ ní Abidjan. They have to travel to other African countries to go and work. Because where? Why? They cannot provide them job in their own community. That is why a lot of Nigerians was killed, as they killed a lot of Nigerians in South Africa. Because of why? Greener pasture, no one now. If our country is good, they go to South Africa. They kept burning their shops everywhere, destroying their business, but yet they refused to come back home because why? Despite the burning and killing them and burning their shop, they are still making something in South Africa compared to Nigeria. Why can't a Nigerian person too? Kí wọ́n tún ní another phone service? Kí wọ́n lé MTN kúrò. South Africa wọ́n Nigeria, South Africa ló provide èyí South Africa ni. I was shocked. I went to Nigeria and I was ashamed of myself. I was in ShopRite. Wọ́n dẹ̀ mú tomato wọ́n tó sínú tray báyìí. Wọ́n gbé 1,200 lé lórí. And I saw one Nigerian woman. Ó gbé tray yẹn méjì, ó dẹ̀ rà 1,000, 1,300. Tomato bí abẹ mẹ́jọ ló wà ń bẹ̀, 1,300 ní ShopRite. Mo ní, you see now, imported tomato from South Africa, àbí exported ní wá sí Nigeria. When you can grow your tomato, that same one, wọ́n grow ẹ̀ ní Jos wá tó ṣe wà Nigeria. They call it salad tomato. 1,300 for just eight pieces. No one rà ń bẹ̀. Nigeria of today, we are still importing toothpicks from China. We have so many woods in Nigeria that you can peel to do toothpicks. But in Russia, all the toothpicks in Nigeria is imported from China. And you are telling the country is moving forward. I have done my own research. The only way to sanitize that country, let everybody part ways. Honestly. There's too much of greed in the land. Particularly some particular tribe, they can never change. Ọmọ amúyàn lẹ́rú ni. Tí 2019 bá ṣe election bá wá in peace, tó lọ in peace, tó lọ fún wa ní good government, ká máa bí Ọlọ́run ni. But I don't see Nigerians coming as one to 2000. Let me just say 2030. Mi ò rò pé Nigeria máa jẹ́ ọkàn mọ́. I doubt it. I doubt it. Tẹ bá rí àwọn tí wọ́n dúró on their own, ìwà wọn ò tiẹ̀ ṣe nǹkan tó fún jẹ́ kó ní kálukú dúró on their own. It's not even up to what we have done in Nigeria. They do not even do quarter, one fourth of what Nigeria has done. Wọ́n dẹ̀ ti part ways. Oòduà Republic is the best. Let everybody part ways. Kó ní kálukú lọ sí region kan ló máa manage ara wọn bẹ́ẹ̀. Yorùbá ò lè kò lè Yorùbá ò lè ẹ̀ lè á lè tòṣì láéláé. Kí ni Yorùbá ò lè ṣe? Nǹkan tí a bá ní nílùú wa, a máa export ẹ̀ wá, a dẹ̀ máa gbádùn life wa. Ọlọ́run ẹja ní ọlọ́ra fresh fish, ice fish ní ShopRite. Nígbà tá a ní odò káàkiri káàkiri káàkiri. Even I was in Nigeria and I go fishing. Mo ní fishing rod, mo máa lọ sí Ìkòyí, máa lọ fishing ní omi ní Ìkòyí. Every Sunday máa lọ fún fishing bẹ́ẹ̀. Ó ṣe kò ṣe, máa wálé pẹ̀lú ọjọ́ tó bá pa, mo lè pẹja mẹ́ta àbí méjì. Mi ò lọ kí n má pẹja kan rí. I don't need to kill any fish, you understand? It's just I'm catching my phone. But then I go fishing. If we teach our children how to fish, right? Turn off for fishing and everything. Would they need to be buying fish from ShopRite? So many things. Ọsàn táwọn mú tẹ́pọ̀ lè rà lóyìnbó. Wọ́n ra ọsàn ní ShopRite ₦900, ọsàn méjì àbí mẹ́ta nínú báàgì.
Gbogbo ẹ̀ máa ní Nàìjíríà náà. Even okra is there, ₦600. Bí a mẹ́wàá ló wà ń bẹ̀ nínú park, wọ́n á rà. Because why? They believe they are buying okra that is from South Africa. Madness. We have so many land that agriculture. But today, some stupid people are taking the land away from us in the name of herdsmen. They want to call cattle rearers. There have been issues of cattle rearing in Nigeria for a very long time. It's an old business. And despite that, everybody in the South, South, South is problem of one business one, they are farmers. But today, a lot of people want to run out to go went want to go out of business one because their crops have been what eaten by those the cows and everything. So that one is that. So I haven't said all this. Nobody have right to go and constitute nuisance. Nǹkan tẹ́ ṣe lánàá yẹn, àwọn tó ṣe kò dára rárá rárá. Kò bó ìpín Nàìjíríà. We should stop it. We should never encourage anybody. You went inside the Ooni of Ife's palace and tear gassed everybody, including the Oba, including Sowore, including everybody. It's not nice. It shows that you people don't want the youth to rule for real. You don't want you to go to rule. Ẹ̀yin àgbàyà at 70, ẹni tí ò lè fix ìlú ẹ̀ tí wọ́n ti ń pààyàn lójoojúmọ́, ó lọ fẹ́ fix Nàìjíríà fọdún 2. Àwọn oníròṣì jàtìjàtì. We don't want anybody. If you are above 56, go and relax. Since 1960, you have been ruling Nigeria. You are not tired. You should be ashamed of yourself. Please spread the gospel news. So tell people and make sure you educate your children. Let them know about the history of Nigeria. The history of Nigeria is very, very important. You can get on Google. Or you can get it, what's it called? The history of Nigeria. You can, I think any bookshop in Lagos on money. It's very good to get them the books because going on the internet sometimes, oh my own, you need to get them the books and everything so they can read about the history of Nigeria. Please, you need to please, especially those of you that be on money 80, that be on money after 80s, 90, 2000, everyone. You don't know anything. How come? Ah, it's high time. I want to fight around náà lélẹ̀. We are taking back Yorùbá land. Ó ti ṣíwájú. Wọn ò lè máa fi gbẹ̀gìrì kó wá lómi ọbẹ̀ tí wọ́n jẹ́ tó kọ́ máa lọ. I sat down, I did my, no, I told you when I did my bàbá ṣe masters mi yẹn. Ni mo rí nǹkan tí àwọn Yorùbá ní ní land, mo ní ah ah, Ọlọ́run bless Yorùbá gidi gan ni. Ọlọ́run bless Yorùbá gidi gan ni. Wọn ò jẹ́ ká gbádùn kan tó wà nílùú wa, a tún wá gbà yín mọ́ra. Ẹ tún wá ń kó wa, ẹ tún wá fẹ́ wá mú wa lẹ́rú, ẹ tún override wa. Àwọn mẹ́rin Yorùbá ló wà nínú òpó ńlá ní Nàìjíríà lénìí. Yorùbá mélòó ló wà ńbẹ̀? In everything, ọmọ marginalization yìí náà nìkan. It is well. That's all I have to say this morning. God bless you. You know, God bless you. Thank you very much. Thank you for coming to my platform. God bless you. Mr. Bash Adewale, I 100% oh, I support Oodua Republic. I don't care. Look at me. Nítorí bá ti máa ní àlàáfíà dé ọmọ adúró sí náà. Ká build border wa, ká gbẹ́rin síbẹ̀, ká pa wọ́n kí lórúkọ àwọn Israel, ká pè wọ́n, engineer wọn, kí wọ́n bá wa ṣe. Every year, ní over 1,000 students ló ń graduate with first class in Nigeria as an engineer, and yet none of them will ever construct a road for one in Nigeria. Till tomorrow, you still go to China and bring those people to work. And we have Nigerian guy teaching them engineering course. He's a lecturer in China. Eh? Tunji Odewale, what's his name? That man from Ekiti. Abi from Akure. Akure is what state? He's a lecturer in China. In engineering department in China. Òun fún wọn lecture bó ṣe máa ṣe engineering. Àwọn student ẹ̀ Nàìjíríà sanwó fún wọn, wọ́n wá ń ṣe ọ̀nà fún yín ní Nàìjíríà. Don't you think we are stupid in that country? Look at how we are wasting our resources. A Nigerian man teaching them is teaching English in university in London. And yet, look at our education in Nigeria. Because why? They refuse to give them chance to rule. They refuse to give them chance to rule. You understand? So if we part ways, àwọn ọmọ Nàìjíríà tó ń kọ́ wọn ní engineering, àwọn á tún lu Yorùbá land ṣe. Then from there we construct so many, so many, so many roads. Wọ́n á ṣe oríṣiríṣi nǹkan. Where is that guy tó construct mọ́tò?
Nígbà Jonathan tó build mọ́tò tó gbọ́n lára méjì Nigerian car, ìgbà táwọn ìjọba èdè wọ́n gbá ọ̀bọ wọn gba tẹ̀lé. Because why? They are making money on importation of cars tó wá látàbọ̀ tó yẹ brand new cars. Ó ní tí gọ́ọ̀mẹ̀ntì gbà lórí wọn. Bọ̀bọ̀ yẹn sí wọ́n ti pa nísìn. Àwọn Amẹ́ríkà wọn arí bọ̀bọ̀ yẹn sí wọ́n ti wọ́n sí Amẹ́ríkà sálọ máa ṣe mọ́tò fún wọn bẹ́ẹ̀. Àwa di billionaire, àwa gbàgbé Nàìjíríà. Nítorí wọ́n á ṣe ọmọ ní pé he's a Nigerian guy. A picture was went viral last year about one Nigerian man in America that separated conjoined twins in America tí wọ́n join pẹ̀lú heart, tí wọ́n ní wọ́n ti try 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 tí wọ́n lè ṣe. A black man ló wá ṣe. The picture was all over internet. Everybody was like, "Hey, it's in Nigeria." You are shouting it's in Nigeria. If your country is good, ṣé ọkùnrin ò lè dúró síbẹ̀? Can't such person go wá manage irú LUTH yẹn? Ordinary malaria ó ń pa patient ní LUTH. Malaria ó ń pa wọ́n, ordinary malaria. Malaria, diarrhea right in front of my face like this. Ó pa ọmọ kan náà ní hospital ní Èkó. Mo ní kí sọ pé ó ní diarrhea ni. Diarrhea sọ pé with sugar and salt solution ó máa stop diarrhea. Ó pa ọmọ yẹn, ọmọ ọdún 3 ní Nàìjíríà. Ọlọ́run wá la ojú mi nílùú òyìnbó ni pé kí n fi law tí mo study ẹ̀, kí n gbàgbé, kí n ṣe social and community studies. Mo wá ṣe, ó wá jẹ́ kí n go into Nigerian political system oríṣiríṣi nǹkan àti other things nínú Nigeria àti other things nínú some country. Ó wá jẹ́ kójú mi là. Exact greed politician line across all the border. Even if we go our separate ways, if greed is not treated like, if we go our separate ways, right? Ẹnu àwa Yorùbá máa kára wa. Ṣé mọ̀? Ó máa di do or die ni, kò yé yín. Tí ẹni Yorùbá gbọ́ sí wa lẹ́nu, a máa kanra wa lẹ́sẹ̀ ni. Because ẹni tó bá lè ṣe é la máa gbé fún ni. But because wọ́n máa sábẹ́ sábẹ́ Ìgbò, wọ́n fi ṣe Yorùbá ní jàǹbá. Àwọn Yorùbá náà máa tara Fáwúsá, wọ́n fi ṣe Yorùbá ara wọn ní jàǹbá. Wàhálà tá wà níbí báyìí, àwọn èèyàn kan ló sọ wá dẹrù Gàmbàrí dè nílé ní nílùú Nàìjíríà yẹn, a dẹ̀ mú orúkọ wọn. Àwọn Yorùbá ẹgbẹ́ wa kan ló tọ̀ wá fún Gàmbàrí tó sọ wá dẹrù Gàmbàrí. It is well. My prayer is kọ́ ṣẹ̀ṣẹ̀ tó dáa. 2019 election yìí kò kí èèyàn máa parí èèyàn kò wọ́tẹ̀ rárá rárá. Respect life and value lives. You understand? And also respect whoever that comes out. That's why my campaign pé nǹkan tó fẹ́ ṣe lélẹ̀. Ẹni tó bá fi pé òun lè ṣe, ó yẹ kẹ́ni ẹgbẹ́ rẹ̀ jáde náà ni. You have to come out and say, "Ah, I'm ready lo, I want to have Nigeria." If you have anything to offer Nigeria, you come out. Like me, I always say I'm a social and community background. All things being well and everything, if you want to build anything, rebuild the community, I can do it. When it comes to issue of social work, I'm available. Yes, to take it back in you. Okay? If you want to build the community, I'm available. When I'm talking about homelessness and everything, I'm available. I'm very good in that side. Issue of drugs, I'm good. Whether to keep person off drug, to stabilize somebody who's on drug, or to manage somebody who is into substance abuse and all kinds of abuse, abuse as in substance or drug abuse. I can manage that person. You know, people living with disability, I will encourage them, I will manage them so they can be able to live up to their potentials, regardless of disability. It's my job. Talking of women coordinator, coordinating women, maybe to, as in to eradicate poverty, or empowering women or children empowerment, child empowerment. I'm into that. But I cannot. How will I be able to do this for my country? Nígbà tí wọ́n pè mí, tí wọ́n fún mi níṣẹ́. Dr. Kemi Olúnlọ́yọ̀ ẹ̀ rárá PhD tí wọ́n máa ń ní ni. Journalism, pharmacist, àti kíníkan kíníkan. Ó kà tí wọ́n fún níṣẹ́ Nàìjíríà ni. Because why? They are always afraid of strong people. Not only that, majority of them tí wọ́n wà ní post yẹn, they are not as good as you. So when you come in, they will be seeing you as a threat to them. Àwọn zombie, àwọn incompetent people don't manage the affairs of Nigeria. That's why the country is not moving forward. Majority of them, they are not what they are doing. They don't know nothing about it. How can I make somebody study geology a minister for finance, for example? Mo kàn sọ ni o. You know, you let them work in their own line of area ni. Mi ò lè ṣe accounting, mi ò lè ṣe kí lórúkọ ẹ̀. I can only be a support worker. Bá fẹ́ ṣe bí nurse, I can only be a support worker ní nurse. I can be a support worker for doctor. But nǹkan tí mo lè ṣe, mo sọ fún yín nísìn. But when trying to build a community, Ká fún yẹn primary school, secondary school, ká empower àwọn ọmọ. Ṣe wọ́n stand? Àwọn ní learning disability ni o, àwọn tó pé wọ́n fẹ́ trying to cope into a new, fit into a new community ni o. You know, I can do that. Empowerment to children ni o, adult ni o, wife ni o, widow ni o, widowers ni o. I can do that. Iṣẹ́ mi nìyẹn. Àwọn tó ní challenge tó pọ́n máa ń dédé bínú, behavior tó ní behavioral issue, gbogbo iṣẹ́ mi nìyẹn, mo lè ṣe yẹn. Charities and family, mo lè ṣe yẹn. Iṣẹ́ tí master tí mo ní nìyẹn. But tí wọ́n bá dé Nàìjíríà sí, wọ́n á ní òbòdó òyìnbó don come again, pé máa pa ẹ̀nà máa wá dànù. You know, so they need to do some they tí wọ́n bá rí the right person, right, tí wọ́n bá fi the right person sí inú ipò tí ẹ kó ní kálukú wà, they will perform well. Sentiment is what is killing Nigeria. Ah, bàbá ọmọ yìí dẹ̀ da ọ̀ràn mi lọ sí school, kí wàá gba portfolio, even if you don't know anything about it, wàá gbélé, wàá gbélé, wàá gbélé. You know, Martha was telling me something the one day and I laughed. He said Nigeria, pé is it true that in Africa, in Nigeria, it's been long ago, so sorry. Only like you now, okay, when I was doing my master's, only pé, but I was told that you don't need to have much education in Nigeria before you can be rich in Nigeria. Money why? Only your education has nothing to do with you. Money why? Only it's all about who you know in Nigeria. Money really? Only yes. Only if you know somebody that's very, very influential, they just give any person in Nigeria. You don't want to be educated. Ọmọ mi sọ bẹ́ẹ̀ fún mi. And it's true. Because I got one born here. It's all about who you know, and it's true. Ẹni tí mo ti nípa leadership kò mọ kọ́kọ́ nípa education. Ẹ lọ sọ di Liberia. Liberian. How can he handle the library? You are right, Adeniyi Jones. Eh? Ẹni tí ò ní nǹkan kan, ẹni tí ò mọ̀ ní, tí ò ṣe anything nípa organization rí. Bóyá common organization ní bí akíní ọ̀kìnìkan. You don't know pé library, whatever, that's the organization of things. You need to organize those books and everything. Each article tó yẹ kó wà, tó yẹ kí journals wà, tó yẹ kí textbook wà, tó yẹ kí research book wà, tó yẹ kí kíníkan kíníkan wà. You know, a kàn dá gbogbo ẹ̀ pọ̀ ní ẹ máa ṣe tẹ bá wà wípé ẹ lè lo 5 hours. Wọ́n lọ gbúrò ẹni yẹn síbẹ̀. Library yẹn ó collapse ni. Why do you think we go for training all the time in abroad? That's not our education. I'm still undergoing training. They train you every day because wọ́n pé every day nìkan máa improve, every day nìkan máa ní nǹkan ní idea tó máa jáde, every day ní things máa change. So they always all máa update into the latest whatever. But Nigeria is not so. It is well. Please leave Sowore alone. No. Allow Sowore to campaign. You know? Allow Sowore to can do his campaign. No. Allow anybody to do their campaign. Don't go and disturb anybody's campaign. Support your candidate. You understand? I'm not the candidate of Sowore, but then tell about Sowore ló máa take back Nigeria. Go take it back. Go take it back. No, we have no choice. We support him. No, like I said, and I'm still repeating myself, I will support anybody that wins the election apart from this present administration. Anybody tó bá wọlé, ó wọlé náà nìyẹn. Tí bàbá Yorùbá ti padà wá mọ́. Ẹni tó bá wọlé ní Nàìjíríà ó wọlé ni máa support ẹni. Èmi ò rán anybody. I get my point. So bó ṣe rí nìyẹn. And that's how it should be. You don't make it a do or die thing. If your party is not winning today, they might win tomorrow. The reason why your party did not win, you know, oh man, so after the election. So after the election, yeah, you have to go and work on that. That's how they should do. That's how they do it in abroad. When they were campaigning in America, pé kíní kan kíní kan máa wọlé. Mo let me tell you what, mo ní Trump máa wọlé. Mo ní Trump will win. When he said, I was in Paris, wọ́n fẹ́ bú mi pa. Mo ní Trump will win. Background yẹn máa ń check you. You will check the background nǹkan tẹ́ni ẹ ti ṣe. I am telling you. It's not about doing what people want. Ló máa ń jẹ́ kí ìlú lọ síwájú. Sometimes nǹkan táwọn ìlú bá fẹ́ tẹ́ bá ṣe, ó lè fa ìlú yẹn sẹ́yìn. But nǹkan tó máa jẹ́ kí ìlú yẹn gbòòrò lẹ máa ṣe. Àwọn èèyàn wá mú nǹkan tí wọ́n fẹ́ nínú nǹkan tẹ́ ṣe yẹn. But if you are trying to satisfy everybody, every individual, you are using their whole whatever, their needs to run an economy, the economy will crash. It is what the economic need to move forward that will work on. And that is what Trump is doing. Tó lè ṣe àwọn kan tí pé kò dá o, you understand? But àwọn èèyàn kan gbọ́dọ̀ ní pain. The pain tó wọ́n sọ yẹn, á tún wá padà di joy fún wọn tó bá farabalẹ̀.
But when you want, that's why I don't follow majority. I sit down, I watch my things, I do my own research. Màá wà tí ṣe nǹkan báyìí rí, kí ló sọ, kí ni theory sọ, kí ni ẹ̀rí social review wọn náà sọ nípa kíní, kí ni outcome ẹ̀. Màá wo àwọn tó pọ̀ sí àwọn wo ni, I will look at pé kí ni outcome, as in kí ni benefit ẹ̀, ṣé benefit pọ̀ ju ó bẹ̀rẹ̀ pẹ̀lú ju barrier lọ, barrier lọ pọ̀ ju benefit lọ, màá wò. Then I will finally look at the limitation and everything. Then from there, I will round up my own points and I will come to whatever fẹ́ ṣe. That's how I run my own thing. That is how I run my own life. Wọ́n mọ̀ mí nínú ilé mi. My son Naomi, I want to free you. There's too much of freedom. Because why? Children need freedom. Living with your own children God, is another research on your own. Because why? Kò sí ọmọ tí mi lè manage ní síbi tí wáyé. I am telling you. Kò sí ọmọ tí mi manage. Wọn tó bá ní anger iṣẹ́ tẹ̀lé máa sá tẹ̀lé wọn gidigidigidi. Nísìnyí sáré mọ́. Mo kàwé débẹ̀ ni. Tó bá ti bẹ̀rẹ̀ wàhálà, máa sá tẹ̀lé wọn ni. Kí wọ́n bá ṣe ra wọn léṣe. Ìgbà tí mo ṣubú lẹ́ǹkínní, mo kán lápá. Apá mi yẹ̀. Mo lọ fún physio, wọ́n bá mi fix ẹ̀ padà. Wọ́n ní kíní kan ló kàn shift, wọ́n kí ẹ padà. Mo ṣe x-ray, wọ́n rí, wọ́n kí ẹ padà. Wọ́n fún mi ní band lápá fàbà tó apá mi sàn. Ó tún sáńjẹ́, mo tún lọ ń jẹ̀rẹ̀, ẹsẹ̀ mi tún yẹ̀. Mo lọ bá wọn again. Wọ́n ní kí ló dé, mo ṣàlàyé fún pé ẹni ẹni ló ti ṣe wàhálà again o. Wọ́n check ẹ̀, wọ́n ní pé muscle ni. Wọ́n fún mi ní band tí wọ́n máa lò sí after bíi 3 weeks or 4 weeks, kí ni ẹ disappear. Ẹlẹ́nkẹta, collar ló fẹ́ ṣẹlẹ̀ sí mi. Wọ́n ní mo nílò pé collar mi yẹn kò move. Wọ́n tún bá mi ṣoríṣi kan, ara mi tún yá. At that stage, wọ́n ní pé, ah, I have been doing this thing and I've been hurting myself. What do I need to do? And I sat down, started reading books and everything on how to manage children living with anger issue. Started reading and reading and reading and reading and reading and reading. Especially tó pé genetic ni. Fashola's family, they are very nice family, but they have anger issue. If you know them very well. My boy is Fashola. Anger yìí náà ni. Started reading books, books and books and books and books. Mo wá lọ sí America. Mo ka oríṣiríṣi ìwé, mo rí wọn, mo rí sí ọ̀rọ̀, mo ṣe oríṣiríṣi. At that stage, in order for me to now put what I've learned into practice, right? I want to go and meet a psychologist. Nǹkan tí mo rí lérè, mo dẹ̀ fẹ́ put it into practice. Òun náà bá mi dún, á ní pé kí n ṣe. Because if I put what I learned into practice without permission from the authority of Ireland, I might end up in jail. I might end up losing my PIN number. So I was working with my psychologist and everything. You know what I did? Tó bá ti bẹ̀rẹ̀ gbùrùgbùrù anger yẹn, ìwé yẹn sọ pé kí n fi wọ́n lẹ̀ kó máa ṣe anger yẹn. But keep an eye on them. Kí wọ́n má bàa ṣe ra wọn léṣe. Don't run after them. Tó bá ti ń bínú, no, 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 tó là nǹkan mọ́lẹ̀, ẹ ra fi wọ́n lẹ̀. Nǹkan tó lè fi ṣe ra wọn léṣe jẹ́, just pack it. He did it once, ó rí pé mo rán tẹ̀lé òun. Ó pàtó nípa rẹ̀ balẹ̀, wá bá mi ní, "Mommy, you did not come and bring your baby. You didn't say baby come inside. Mommy, mommy." Mi dá lóhùn. Ẹ̀ kí ló ṣe? Ó tún ṣe lẹ́lẹ́kejì ó, mi tún dá lóhùn. Ẹlẹ́ka tó wá ṣe, òjò wá rọ̀ ǹjọ́ náà. Mo bá ní, "Better come and take a cup of tea because weather is cold." Nínú bá tilẹ̀kùn mi. Làwọn oníbọn bá pọ̀ ọlọ́pàá pé mo ti mọ mọ́nú òjò. I was laughing. Later mo ṣílẹ̀kùn, wọ́n tẹ̀lé wá pẹ̀lú pé, "Mommy, your boy is cold." Bá ṣílẹ̀kùn fún mi. Èmi náà dẹ̀ tún kún gba ìkọ̀tà àánú ẹ̀ tẹ̀ ń ṣe mí. Ó wọ jacket, wá ṣàwọnú ilé. Mo ṣàlàyé fọlọ́pàá pé theory bàbá ni mò ń lò fún. Today is a perfect boy. Mo wá pe boy lẹ̀. That was the last time. Mo ń ṣe tí bí ọ̀ṣẹ́ máa ń kó oúnjẹ yẹn lọ. Bójú ṣe rọ̀ ẹ́, tí ara bá lọ sán, tí kíní bá lọ là mọ́ ẹ lórí, àbí kò fẹ́ lọ ẹ lórí. Ó ní, "Really?" Mo ní, "Yes." So I now gave him the theory. Àwọn ọmọ tó máa ní anger issue kan tí wọ́n end wọn up, bí tí wọ́n end up sí. Ẹlòmíì ó parẹ́ by accidental, ó ṣe léṣe parẹ́. Ẹlòmíì ó di ó cripple. Láti gbà yẹn kò dánrọ́ ẹ̀ wò mọ́. Because why? I studied. Mò ń kọ́ lápá, mò ń kọ́ lọ́sùn. Àwọn jìbìtì ọ̀n treat mi ni wọ́n ò sọ nǹkan tí màá ṣe fún mi. How to manage somebody who is very very hyper. There is no chat mo lè manage nísìnyí. Ọ̀rẹ́ mi kan fẹ́ lọ jẹ wọn sí Nàìjíríà, ó gbélé mi fún oṣù 4. Ilé ayé change ni. Because why? Sometimes our parents, we are too loose on our kids. Then when we are facing challenges, we don't seek for help. You don't need to tell your neighbor, anybody, what tó ṣọmọ ẹlẹ́lẹ̀. Go outside, wàá kọ́kọ́ ka ìwé, wàá ṣàlọ́ bá wàá gba psychologist fúnra ẹ pé nǹkan tó ṣe lélẹ̀ and you want to put this into practice, wọ́n kọ́kọ́ authorize ẹ̀ kó ṣe. Wọ́n á dẹ̀ wo, wọ́n á wo tí wọ́n á wo kíní yẹn wò. They will look at the search and everything. They will give you the permission. They will write this everything. And you go and do it. Before you know it, ó dẹ̀ máa wà okay. Above all, before you know it, ó lè gba support teacher gan fún ní school àbẹ́niwẹ̀ tó bá wà. And they will be fine.
Kí wọ́n máa pè ní ọmọ ìyá gidi ẹ̀ ti pọ̀jù, ẹ máa tún máa fi positive negative name words fi sọ̀sọ́ ọmọ ọlọ́mọ lára. Ọmọ Nàìjíríà ò lágídí, wọ́n ní agbára ni. Then after that, ẹ wo activity tó bá good nínú ẹ̀ka jù, bóyá football ni, bóyá kó máa ṣe kíni kan ni, tó bá gbá bọ́ọ̀lù, tó bá dé báyìí, máa wó lulẹ̀ ni. Today the guy is a perfect boy. Ọmọ ọ̀rẹ́ mi tí mo sọ àtọmọ ọmọ mi tó sọ yẹn, ọmọ tí mo tó tẹ̀ tó ọmọ ọ̀rẹ́ mi rárá. So the same thing with Nigeria. Àwọn tí wọ́n ń gbé sí ipò yẹn pé yẹn ò tọ́ sí wọn ni. Nígbà tẹ́ lọ mú ológogoro alcoholic kẹ́ni kó jẹ́ minister for health. Look at all the Nigerian police, ẹ bọ́ ṣe obese. Look at Nigerian immigration, bí wọ́n ṣe tóbi tí kò wọ́n tóbi. They are not even fit at all. Look at them. And you are calling those people pé àwọn kìnìkan kìnìkan nìyẹn. Ọlọ́pàá mélòó ló níkùn jàbàlà jàbàlà ní Nàìjíríà báyìí? Fine, mo iṣẹ́ ọlọ́pàá mi tóbi, fine. They cannot trek for 2,000 miles. Wọ́n ti mami. They don't even fit at all. So if there's somebody that is not coming to change all this idea, then why can't you give that person chance? Tí wàá lọ ti agáṣe wọn káàkiri káàkiri. I listen to Sowore's whatever. Only points nǹkan tó lò fẹ́ ṣe yẹn. Even idea tí bàbá yìí gan sọ náà, federal government ti jí idea ẹ̀. Ó ní tó ń bá wo orí oyè, wọ́n máa sanwó corper ní 50,000. Kò pẹ́, 2 weeks after ní àwọn APC announce pé owó corper ní 50,000. Dédé ilé ní owó corper di ₦50,000. Nigerian police, mi ò rí nǹkan tí wọ́n lè sọ wọ́n di minimum wage wọ́n di 100,000. 100,000 is not too much. Minimum wage of Nigeria. The Sowore came out and said minimum wage of Nigeria will be 100,000 naira, which is okay. I have been saying this for a very long time. Kò sí country náà tí minimum wage wọn less than 100,000 in African country. Kò sí. It's even more. When you look at the price they are getting paid in Ghana, it's even more. The minimum wage in Ghana is more than 100,000. The minimum wage in South Africa is more than 100,000 naira. So why can't our own government increase Nigeria minimum wage to 100,000 naira? Especially our teachers primary school yẹn. Come back 100K every month. How much are they paying them? 10,000. Ẹ wá ní kó má gba bribe. Má gba bribe dànù dànù. Nigerian problems, Nigerian problems, Nigerian government, not Nigeria itself. The reason why we are the problem of ourselves is that we see the wrong thing and we are supporting the wrong thing. And now some people is out now to now reshape things. Instead of you to give them the chance, you were busy attacking them. Eh? Why will you guys go to Ooni of Ife Palace to tear gas everybody there because Sowore was there yesterday to have me with Ojaja too? It's not nice. Sowore only got to feel for Nigeria. Let him do whatever he wants to do. Tí o bá dẹ̀ win, and tó bá dẹ̀ win, I support it. It's not do or die thing. 2019 or 2019. I mean, I don't believe in one Nigerian anymore. I have said it and I'm repeating myself again. I don't believe in one Nigerian anymore. The cheating is too much and it's very, very obvious that I don't want Yoruba in Nigeria. Simple. So let me leave it there, my people. So whatever the case, try and do what is right. Even if don't follow the crowd. Do what is right. Do the right thing and do what is right. And if whoever that you are supporting, no reason why you are supporting that person. And before you support anybody, please go and Google their history. I beg you in the name of God. Not their blackmail. There are some people that are very good in blackmailing people though. Go and know them through well. As nǹkan tí wọ́n jẹ́ gangan fúnra wọn. Not what àwọn oníkọ̀ọ̀kan kọ nípa àwọn èèyàn. You know? Go and Google them. Go and look for, as in know about their history. If you are supporting somebody, you should know that person too well. The reason why I support that person. You know? Even if you know that person too well, the reason why you are supporting that person, wá sọ. Ah, Saraki o, wọ́n ní kò dáa o, wọ́n ló jẹ́ governor Kwara, ó bàjẹ́, ọ̀nà Kwara ò dáa, kò tún Kwara ṣe. Ṣé òun ṣe Saraki ló máa tún kó ọ̀nà Kwara ṣe ni? When he was the governor of Kwara State, they have the best health center in Kwara State, hospital in Kwara State then. Gbogbo machinery tí máa sọ tó kó síbẹ̀ sí, gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀ kò function because why they cannot manage it. Do you expect it to give you food and tell you how to eat your food again? Do you expect it to build you a house and give you manner on how to live inside your house? You expect it to build you a house, furnish your house, and tell you how to manage the house, to keep the house to standard? No. So he has given them house, it is there. I want no refuse to keep the house to the standard.
The reason why I'm following the man, the reason why I'm supporting the man has not to do about pé kí nìkan mi, you understand? But nǹkan tí wọ́n ti ṣe fún àwọn èèyàn, of which I'm going to I will post the video too now after my chat. Ó di video méjì. Nǹkan tó ń pọ̀ sí wàhálà ní Nàìjíríà tó ní pé all the whole Nigeria belong to the north. Video yẹn wà lọ́wọ́ mi. I refuse to delete that video. I've been keeping that video for a very long time. Màá gbé wá fún yín. Ẹ máa rí. So that is that. This life, we just need to be very, very sincere with ourselves. Let us leave sentiment apart. If you follow sentiment, you will lose it. Do the right thing. Sentiment, òun ló ọmọ wa ni, ọmọ wa ni, ọmọ wa ni, ọmọ wa ni, ẹbí wa ni, ọ̀rẹ́ wa ni. Òun ló pa Nàìjíríà tí Nàìjíríà dé báyìí. Understand? It's my brother, it's my brother. It's sometimes not always right. So let me leave so I can post a video for you. So the video of the Ooni of Ife that was attacked yesterday by some hoodlums, tí wọ́n lọ ń tear gas, màá post the link YouTube yẹn náà fún yín gbà kẹrin kẹwọ́. Kẹ́yìn náà wá wọ̀ pé ṣó dáa. The old kábíyèsí ó ń cough pa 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 in the palace. There was smoke all over inside the palace, not outside. No, Ooni of Ife gate is very far. The outside of Ooni of Ife is very, very far. But right inside his palace, gangan ní tear gas yẹn wà o. That's to show you pé all these people, àwọn tó sponsor wọn lágbára gan. Why are after Yoruba people not so well? Basha Adewale, mi ò get English, you know that question mistake níbẹ̀. Okay, you mean they are after Yoruba people, not Sowore? You might be right. Nǹkan tí èèyàn kan sọ náà nìyẹn. Ó ní kò Sowore náà wà after, pé Yorùbá gan náà wà after. You know? And I said one of my show, Nigeria can never be one party system, will never work. If you take Nigeria, we want to Nigeria to one Hausa system, whatever, will never work. We over 180 million. It won't work. So èmi ò lè fẹ́, èmi sọ òótọ́ fún àwọn èèyàn. Wọ́n máa ní pé Naomi kì í wá sọ pé kí n máa gbàdúrà. Ọ̀rọ̀ àdúrà kan lélẹ̀. Ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé sí revolution rẹ̀ tó máa ṣẹlẹ̀ sí. Mark my word down. Wọ́n pa àwọn tó ní South ní Korea now. Nǹkan ò worse báyìí ní Korea, right? Nítorí pé wọ́n ní kálukú wọ́n pínyà. Kò yé yín. Nàìjíríà ti wá dójú ẹ̀ báyìí nísìn. Nàìjíríà ti dójú ẹ̀ nísìn. Ṣèbí ẹ̀rí ọlọ́pàá, police commissioner tí wọ́n pa, tí wọ́n tún gé orí ẹ̀ lọ, tó ń gbé orí ẹ̀ sá lọ, tí wọ́n rí orí ẹ̀. Ṣèbí nǹkan tí Kanu sọ lélẹ̀, ó need to come to a time àwọn army tó protect Nigeria, those people come and attack the army, kill the army, kill all the police, and you have nobody to protect you again. So they will end up killing the whole community. They will take your wife, they will take your children, they will snatch your land, which is true. Ó náà kọ́ ti ṣẹlẹ̀ yìí sí. So tọ́rọ̀ bá ti di pọ́n ti ń pa ọlọ́pàá ti ń pa army, it's now time for us to part ways nìyẹn. Very simple. Tó bá kọ́ máa parí pé àwọn kan wà bí wọ́n fẹ́ da Nàìjíríà rú, Nàìjíríà wọn fẹ́ dàrú. Nàìjíríà kan ti dàrú tipẹ́tipẹ́ àti dáńtì sí Nàìjíríà ti dàrú. Kí ló wà ní Nàìjíríà tó fẹ́ dàrú? Tá a bá ń sọ tọ́ ẹ̀ máa níyàn parọ́. Nàìjíríà ti dàrú tipẹ́tipẹ́. A kò fẹ́ bá wọn help ẹ̀ tún ṣe ni kó ní ká lè part ways. Wọ́n ní Yorùbá lọ, káwọ́sá lọ, kí Ìgbò lọ, kó ní kálukú lọ sí region ẹ̀. Ká lè pe àwọn kí lórúkọ ẹ̀. Àwọn aráàlú àwọn Israel kó bá ṣe border around Nigeria, Yorùbá land. Kó bá gbérin sí. Wọ́n ṣe gbogbo nǹkan tó gbé sí tó fi block àwọn Hamas yẹn kó bá wa náà ṣe sí. Kó ní kálukú máa jórúkọ fàdẹ̀. Yorùbá ló ń owó tó ná ní tó ń generate ní Nàìjíríà, Yorùbá land don't produce ẹ̀ náà. Yorùbá mélòó wà ní big position ní Nàìjíríà? Everything is Hausa Fulani. Nonsense. Imo Sherry Gambari tell if you want to continue, you can continue. I'm a dual nationality. More than dual, go mo tún ní ìwà wọ́n tún gba pálí Togo. So originally dual mo lè lò bọ̀ mo ní mẹ́ta gan, mo tún lè lo mẹ́ta lọ́wọ́ tí mo wà yìí. I get my point. Tí mo ṣe rí nìyẹn. I need to face the truth and say the truth. Sowore is got something to offer, so allow him to offer whatever I want to offer. Tó o bá support ẹ, mi support ẹ, kò sí nǹkan tó kàn mí, nǹkan tó bá ṣe kó ṣe. Tó lọ bá ní kó ló máa di president, kò sí nǹkan tá a máa ṣe, náà ló máa di president nìyẹn. Ìyẹn Sowore ni o. And tí Sowore bá di president of Nigeria, then you have to, it's going to work according to the rules and regulations of Nigeria, according to Nigeria constitution ni. Kò lè amend the rules, kò lè bend the rules. Tó bá bend àbó amend the rules, wọ́n á lé òun náà jáde ni. You understand? Ìyẹn ti ṣúwọ́ jù. So àwọn ìjọba tó wà ń bẹ̀ nísìnyìí, àwọn yẹn wọn ò respect the rule of law rárá rárá.
They are not respecting the rule of laws at all. Wọ́n kàn bend the constitution, wọ́n kàn commit crime oríṣiríṣi ni. Ẹ wo treason, ẹ wo killing, gbogbo nǹkan tí Nigeria constitution wà against, that shall not kill, that shall, òun ni wọ́n ń ṣe 24/7, and no one is challenging them. And instead of that, they say we are fighting corruption, we are fighting corruption, you are fighting corruption, you are not looking at the security of your people. You understand? You are just going under the umbrella of your fighting corruption to perpetrate evil. Ẹ wo àwọn èèyàn tó kú ní last níjẹta, 400 and something, àwọn army ni o. Wọ́n á ní wọ́n ń jàǹbì kan, wọ́n ti ń da village kan rú o, ẹ lọ rescue wọn bẹ́ẹ̀ o. Tó bá ti lọ rescue wọn báyìí, on their way coming, wọ́n ti gbé bọ́ǹbù sọ́nà. Bọ́n ṣe padà báyìí, bọ́ǹbù akọ̀ búrò lápọ̀ gbọ̀n wọn àmì yẹn dànù. Wọ́n ti ṣe fún wọn lẹ́ẹ̀mẹ́ta. They were so wise this time around tí wọ́n lọ ọ̀nà tí wọ́n gbà ẹ̀wọ̀n gbọ́ ọ̀nà ẹ̀ wá inú omi ni wọ́n gbà náà fi lọ. Kò tó 3 hours tí wọ́n gba inú omi ẹ̀ jáde, tí wọ́n dé sí sẹ́tà wọn padà ní gbogbo àwọn bọ́ǹbù yẹn bẹ̀rẹ̀ sí máa blow pa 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 abẹ́ kiri. Because why? They always censor news from Nigeria. You don't see it, but thank God for social media. Everybody now have camera. They will record event and post to social media. Wọ́n dáṣẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nísìn. Àdínbí ìgbà tí wọ́n pọ̀ pé wọ́n ń jà ní kíní ẹ̀kan lọ parí kán lọ kọ́ bọ̀ pé àwọn kan tí wọ́n ń bẹ̀ yẹn o. Wọ́n lọ kán lọ rescue wọn o. Kánà wá gbọ́ ọ̀nà yẹn padà ní gbogbo àmì ẹni ò bá tún kú níjẹta. But wọ́n lu I saw it, I was showing you. Ó ní omi ni wọ́n gbà this time around. Wọn ò gbọ́ ọ̀nà yẹn padà wá mọ́. 3 hours gbogbo bọ́ọ̀bù tí wọ́n ṣe pa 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 pa. Tó tẹ́ pé àwọn tó ń ṣe kíní, àwọn wèrè ìjọba yìí náà ló wà ń di ẹ̀. Ṣé èmi tí mo mọ̀ nípa bọ́ọ̀lù fẹ́rẹ́ bá ń gbé bọ́ọ̀mù sọ́nà fún Nàìjíríà mi àbí Nigerian police àbí Ọọ̀ni of Ife Palace tí wọ́n ti lọ tear gas? Can any individual have access to tear gas in Nigeria? Ṣé èèyàn lásán lè ra tear gas ní Nàìjíríà? Àwọn máa ṣé wọ́n ta tear gas nínú ṣọ́ọ̀bù ni? Àwọn ọlọ́pàá náà ló máa ní. So àwọn tó rán wọ́n ṣe, àwọn ọlọ́pàá, àwọn òṣèlú, àwọn tó wà lórí ìlú, àwọn alágbára ìlú náà ló rán wọ́n ṣe. I love a man in Nigeria. I said, "Naomi, I'm always on your platform. I don't leave comment, but what you are saying is very, very true. You are just too blessed. And I pray for God to keep you alive. So you can be enlighten people more and more." Òótọ́ lè máa sọ fún yín. I cannot, there's so you cannot buy tear gas off shop. Wà tó pè mí láti Nàìjíríà tó ní kó fún wọn ní interview lórí news kan tó ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tó sọ fún wọn láàárọ̀ yìí nìyẹn. Interview tó wà bẹ́ẹ̀ nípa Sister Naomi, òun ò lè publish ìlú ilé ọmọ ilé òun kiri nìyẹn. Because why? Ọmọ apá ni. So automatically you are not even hearing the good news in Nigeria. The truth of news ẹ̀ kí n gbọ́, wọ́n máa ń censor news fún yín ni. Tí o bá jẹ́ pé social media person kan tó rí this picture àwọn army yẹn, wọn ò ní mọ̀. Wọn ò ní mọ̀ pé wọ́n ti délé wọn. Gbogbo ọ̀rọ̀ wọn ní pé àwọn army yẹn ti kú. Wọn ò dẹ̀ kórí omi ni wọ́n gbà. Wọn ò gbọ̀nà padà ni. Because why? Àwọn náà ti mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ sí. Àwọn tó wà ní ìjọba yìí ni wọ́n lọ tear gas ọjọ́ fífẹ́ yẹn. Ẹ gbà mí nǹkan tó sọ fún yẹn. The man just said pé they are after Yoruba people, not Sowore. You see now? They are, it's true. But a ṣe máa wà ń bẹ Yorùbá ló máa ṣe máa lọ ṣe campaign fún Haúsá Gàmbàrí, kò sí kó tó kàn mí. Bàbá mi ṣe orí Gàmbàrí tó fi kú ni, ìmá tí wọ́n ṣe orí Gàmbàrí, Ọlọ́run ní jẹ́. Throughout my father's tenure, Gàmbàrí ló máa ń rule wọn gbà náà. They don't, they just, if there's any way pé wọ́n lè pa, kí wọ́n pa gbogbo Yorùbá pátápátá, kí wọ́n á jogún ilẹ̀ Yorùbá yẹn. Ilẹ̀ our property, land wa yẹn ló ń ranjú mọ́ wọn, ẹ bá mọ̀. But kò yé yín, ṣáì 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 ẹ lọ ṣe kò. I'm not a, I'm a Nigerian, fine, dual nationality, but ẹ̀wà tó ní ká máa bọ̀ wá sí Nàìjíríà pé Nàìjíríà ti dà. Bí wọ́n ṣe ta àwọn ẹ̀gbọ́n mi wá ní 1960 something tí wọ́n jẹ́ kí wọ́n gba páálí London. Tá máa ń travel ní 1980 gbà yẹn. 83 tá máa lọ sí lóyìnbó, 83, 81 tá máa lọ sí lóyìnbó. The last time we traveled was 1985, but at Wasa Oka. That was the last time I can travel. When we were in Lagos, I wanted to go to London. You don't even need visa. What of federal to pálí? Because why? We have the highest domination. Oh, Nigerian naira. Only the highest, only owó tó lágbára jù ní the world. Ask anybody. 1 naira is $3, is £3.50, and it's $6 then. Ask them. 93. Iye tó ń rà á nìyẹn. Ìjọba yìí náà ló bà Nàìjíríà jẹ́. Ẹ̀ẹ̀mejì tí Nàìjíríà ti wọ recession, 83 and 2018. Buhari náà the head of state yín. So eléyìí ò ṣe pé arọ́ history wa ẹ̀, go and google it, mi parọ́. So I will never support that man. No nothing about Nigeria. Ṣé Buhari ló ń ròdù ṣá? Ẹni tó lọ sí London fún holiday, fún treatment fún 126 days. Ǹjẹ́ Obama lè fi Amẹ́ríkà sílẹ̀ fọjọ́ 3 kó wà lamẹ́ríkà? Even Mugabe, àbá arúgbó tó kú tẹ̀yìn tọ̀la kó tó kó àṣìwáyọ́ kúrò lóyún. Ǹjẹ́ Mugabe fi ọ́fíìsì Zimbabwe lẹ̀ fún oṣù 3? But Buhari lọ fún 126 years, 26, and he still want to bring him back again. Ẹ̀yin lẹ́nu iṣẹ́ ológun sí kan tó kàn mí. Sowore kí take it back, better support him. Take it back if you believe, you better support Sowore. Àwọn ọmọ kéèké Saraki kọ́tà ní pé ẹ support Saraki.
Ó bá ń gbàjọba lọ́wọ́ àwọn Haúsá. Àwọn tẹ̀lé gbéjọba fún ẹ̀ pé tí kò bá ṣẹlẹ̀ bá a máa pínra wa dàbọ̀. London jù tí Haúsá bá ṣe lórí yẹn lè break in Nigeria. Why do you think they kill Abiola? Wọ́n máa pa Abiola, Abiola máa pín Nàìjíríà ni. I am telling you, wọ́n ṣe pé wọ́n ṣe jẹ́ kí Yorùbá débẹ̀. And Obasanjo has the opportunity to do that for us, to make us free, but ó náà ṣe kí ni? Ó tún gbọ́ lẹ́yìn tó náà gbìjọba lọ́dọ̀ tó náà gbìjọba fún Haúsá náà. Because why kankan náà ni wọ́n. It is well. Àdúrà nìkan ṣáà máa gbà. Bí a ṣe máa rìnrìn àjò ilé ayé wa, tí Nàìjíríà ṣe máa ṣe oríire, Ọlọ́run máa kọ́ wa. You understand? Ọlọ́run máa kọ́ wa. But ó máa ń pain mi gan. When you leave Nigeria for a treatment, you come abroad to come and receive treatment. The doctor that will attend to you is from Nigeria or Ekiti State. The nurse is from Abeokuta. Your social worker náà, ọmọ Ìjẹ̀bú ni. A Nigerian man ó wà ní London University, ó ń teach, ó ń lecturer nínú àyè, ó ń teach wọn ní English ní London ni o. British Nigeria, kò ṣe British kò, is a Nigerian man tó study Nigeria ni, ó study English ní Nigeria, ó ní masters in English ní Nigeria, PhD in English ní Nigeria, and the man is a lecturer in London, teaching them English, university in London. I got the point. A man, an engineer lecturer in China, the student he taught 17 years ago, they are the one doing your roads in Nigeria. And the lecturer of those students is from Nigeria. The man is in China. The best surgeon in India is from Nigeria. Is in Mumbai. So what is keeping them abroad? Why can't they come to Nigeria? Because why? Wọ́n fẹ́ kán wá, wọ́n lè jẹ́ kán wá, ìjọba wa, ìjọba wa jẹ́ kán wá. Somebody who does not believe in education. Because now wọ́n tún wá lọ pollute àwọn youth wa ní Nigeria. They don't make history a compulsory subject for them again. Ó ti di elective. Instead of history, wọ́n ní kó máa ṣe Arabic. That's why so much, a lot of people failed police exam last year and this year. There's no Yoruba person in police because why? They don't know anything about Arabic, and Arabic is compulsory. And you are now telling me to follow just such person. I am not supporter of Buhari, and I will never support him. I don't care whatever people are saying about me. Never. Never again. We have so many vibrant people abroad that can fix that country, but they won't allow them to rule. Because why? Greed. 36,000 million. Láàárẹ̀ ìfẹ́ nìkan tó sick ní Nigeria fún aṣọ operation ní London. Only for her to get to London. The doctor that is attending to us is from Nigeria. Irú nǹkan tó máa ń pa mí lẹ́kún ni, máa ń ké ni. If you have them in Nigeria and we have standard of treatment in Nigeria, right? She will not even pay half of that money to get her treatment. But who does not care about people but about their own pockets? They cannot buy form 45 million for presidential form, abi? The president cannot afford it. But his first son, Yusuf, crashed the bike, 55 million bike, and over 200 and something pounds, the euro, millions was paid for his hospital bill in Germany. And they were fooling because the president cannot afford to buy form. Wake up, Nigerians. Ẹ la ojú yín. I have nothing to lose. Irish pupa. Red passport ló wà lọ́wọ́ mi. I swear to God Almighty. Kí ló kàn mí? My Nigerian P, ECOWAS dẹ̀ tún nìyẹn, kò sílùú tí ó wọ̀. Dọ́kọ́ ní wá sí Nigeria now. I just go back from Singapore now. I go to Senegal, I go to everywhere. Kí ló dé kí wá sí Nigeria ni? If I want to enjoy my life, I go to South Africa or go to Ghana. I want to come to Nigeria to I have no parent there. Àwọn ẹ̀gbọ́n mi, if I want to meet them, I will tell them, come and meet me in Dubai. We meet in Dubai, we do our holiday. They go back to Nigeria, come back to my island. Simple. Kí ni mo wá kiri? Ìyá àtàwọn máa kí wá sí Nigeria. Not anymore. I'm coming, meet us in Dubai. My subscription ticket fún wọn. A máa pàdé round Dubai ni. Nítorí Nigeria didn't see it because there's no security. Máa fi bọ́n máa léèyàn káàkiri. When you talk, they start looking for you. Because you are saying the truth. I want to put somebody 8, 7, 7, 7, something year old man back into power. But they go magic for you. It is well, my people. Nigeria will survive. Ọdún náà ti ń kọrin yẹn náà. Over 30 years nísìnyí. Bí àwọn wà ní 8 years nígbà náà. Andrew, don't check out oh Nigeria. We're still living in Lagos Island then. Sabi, we are living, okay, we are living in Aoka then. 80, that is 81.
How many years ago? Almost 30 years, isn't it? 3 decades. And I don't survive. I never survive again. Look on what's the morning. No light, no food. I'm checking out. Yeah, Andrew yẹn ti kú nísìn. So those of you that attack on your Ife ní palace lánàá is my topic for this morning. What you guys did is very, very wrong. You should respect the office of the Oba. But thank God somebody just said, if the coming election is rigged for Buhari, let's just forget an entity called Nigeria. 70% of Nigeria are fed up with this government. All we are seeing is deceit and propaganda. Mr. Ajita, I already told them. Ẹ gbà bẹ́ẹ̀, it's going to mark the end of democratic sector in Nigeria. Èmi tẹ revolution tẹ máa ṣẹlẹ̀ ni. Ah, tẹ bá rí bọ́n ṣe butcher àwọn kìíní, àná wọ́n máa ń censor news fún yín. Èèyàn tó rí ló fídíò ẹ̀, mo sá kúrò lórí péjì, mo sá ni. Wọ́n ṣe ń gé orí márùn yẹn tó fi gbé orí ẹ̀ escape. Tó dẹ̀ ń sọ èdè Haúsá gbogbo ẹ̀ báyìí wọ́n fídíò. Àwọn tó dẹ̀ mọ mí nìkan tí wọ́n sọ, wọ́n sọ mí nìkan sọ. Not even Hausa or èdè kan náà sọ, àwọn tó gbé èdè yẹn wọ́n sọ. So that is it. It's the life of Nigeria is in our hands. Use your PVC well and kick them out of power. Whoever they want to be in power, let them be in power. But it's quite unfortunate they have manipulated our youth. Want to brainwash wọn gan because they know that they lack history. So àwọn tí wọ́n lò against àwọn tí wọ́n bẹ́ ní 85, 87, 90s, òun náà lò against Nigeria. Then àtàwọn tí wọ́n kàwé náà, ni wọ́n lò against Nigeria. Then àwọn àgbàlagbà kan wà, wọ́n kàwé, wọ́n mọ nǹkan tó ṣe torí nǹkan tí wọ́n máa jẹ. A lot of you, ẹ rí Bọ́lá Tinubu as your messiah. Not anymore. That guy is a destructive ni. Èṣù ni má nìyẹn sì kò ń ṣèyàn gidi mọ́ lọ́wọ́ tèmi sì kò ń ṣèyàn gidi mọ́. Thank God ìyàwó ẹ̀ is now a new person. The wife is now a born again Christian after they lost their son. She's not a born again Christian. She's not boiling for God. She's even a pastor now. So òun ti mọ ibi tí àwọn ti ṣe, àwọn ti mọ ibi tí àwọn ti ṣẹ̀. So àwọn ọlọ́mọ ó ti súnmọ́ Jésù sí. Ẹ jẹ́ kí Bọ́lá máa continue. Kó máa fẹ́ ṣe bàbá àsàlẹ̀ àwọn olóṣèlú lọ. Òun ti àkókò tó bá di tó ó tẹ̀ pé nígbà míì ọ máa ń tàn ní gèsì bàbá ẹ̀. Ẹ bọ́n ṣe disgrace ẹ̀ ní Ọ̀ṣun, fídíò náà ó wà lórí kíní mi. Wọ́n ní eléyìí ò kì í ṣe Èkìtì wá manipulate result. Go and sit down in your Lagos. Is Fúlàní from Lagos State? No. It's from ọmọ gbọ̀ngàn ní kò ṣọmọ Èkó. Ẹni tó ṣọmọ Èkó ó wá gba Èkó mọ́ ẹ̀yàn ọmọ Èkó lọ́wọ́. Ẹ̀yin ọmọ Èkó dìdìrìn. Ẹ̀ wake up rárá, ẹ̀ já sí. Ìyẹn ló fẹ́ ṣe fún wọn ní Kwara State. Àìrí kò lè dọ̀wọ́ Kwara, ó ya rán kí lórúkọ ẹ lọ. Ràúfù ó tún rán lọ sí Kwara. Kó lọ sí nǹkan tó lọ ṣe lọ́sùn State yẹn, kó lọ ṣe ní Kwara náà. Bóyá wọn ní ìná ní tírà kó lọ síbẹ̀ 100 in Kwara. It is well, everybody. God bless you. So let us love ourselves and appreciate everybody. Support who we are supporting and also allow people to support whoever they are supporting and respect other people's opinion. For the mere fact that you are today cannot mean that you won't be a winner tomorrow. That's how it is. Life tẹ̀mí ṣe rí nìyẹn. Èèyàn kì í jẹ méjìlá bá àlàdé. Gbogbo èèyàn ló máa ń ṣe ìdíje. Ẹni tó bá dẹ̀ gbóríyìn ló máa gbé ìdíje yẹn fún. So don't make it a do or die thing. I get my point? Don't make it a do or die thing. Sometimes àwọn àtàjà àgbàlagbà náà a máa fẹ́ ṣe nǹkan, but kí ni nǹkan tá a fẹ́ yẹn kò ní à ní lè ṣe. Kò ní kó bóyá bí à good or bóyá à plan ara wa dáadáa, but then àsìkò ẹ̀ ò tí kàn wá ni. It's not our time. So just take things the way it is ni. So that is it. And again, I pray that whoever is behind the what was it called? The tear gas yesterday at the Ooni of Ife's palace yesterday. Kí wọ́n mú ẹni ẹ̀kọ́ lè bring it to justice. Prayer mi nìyẹn, because ọkọ tí wọ́n ṣe yẹn is very, very bad. For example, kálẹ̀ tó wà asthmatic wọn bẹ́ẹ̀ lánàá ni wọ́n máa gbókùn náà. Wọ́n máa gbókùn náà. It's not nice. It's not nice. So let me just leave it. God bless you, everybody. Bye for now. And I'll play the video for you. Video tear gas máa share link ẹ lórí kíní mi sìn bá ti parí show mi. I will share this so that you can see it. So ẹ kó àwọn ọmọ yín ní history o. Ẹni káwọn ẹ má ṣe ẹgbẹ́ jàgídíjàgan. Ẹ̀yin tẹ̀lé ń gbé Nàìjíríà. Àbẹ́ tẹ̀ bá ń ní ẹbí tó wà ní Nàìjíríà tó ṣe ní wọn between the age of 18 and 27. Ẹ jọ̀ọ́, they will not know much about the history of Nigeria. Between the age of 18 and 30, they might not know much about the history of Nigeria. Educate them. Understand? Ẹ dẹ̀ sọ fún wọn pé ẹ má jẹ́ kí olóṣèlú kankan kó kówó sí wọn lápò kan lọ dá wàhálà sílẹ̀ o.
Ibi any poll tẹ́ bá ti wà, tẹ́ bá ti rí i pé party yín ò win, ẹ dà bẹ̀rù. Ẹ sọ fún àwọn ọmọ yín, ẹ ní kí wọ́n má ṣe bẹ́ẹ̀ o. Tí wọ́n bá fún wọn lówó kí wọ́n lọ da polling booth rú, ẹ ní kí wọ́n bó yẹn kí wọ́n nà jẹ ni, kó má da ibi kòbí kankan rú o. Àwọn tó rán wọn níṣẹ́ yìí, ọmọ tí wọ́n wà l'Amẹ́ríkà o tó ń kàwé o, ọmọ tí wọ́n wà ní London tó ń kàwé o, ọmọ tí wọ́n wà ní Germany tó ń kàwé o. Wọ́n wá fún àwọn ọmọ tí ní ₦5,000 pé tẹ́ bá ti guess pé ẹgbẹ́ wa kọ́ ló wọlé, ẹ fọ́gùn mọ́lẹ̀, ẹ gúnyàn, ẹ dàgbòrú. Ẹ sọ fún àwọn ọmọ yín kí wọ́n má ṣe o, kí wọ́n gbó wọn ni. Èèyàn kan náà ni wọ́n fún ní ₦200,000 ní Èkìtì, kó wá tún kó wá sign signature pé result eléyìí jáde ní polling center. Wọ́n ṣe pé wọ́n ṣe tribunal election on go on. So the real result from the each polling booth, ìjọ tó fẹ́ lọ fún tribunal gangan ni PDP ti lọ post gbogbo ẹ̀ sórí court. So èyí táwọn dẹ̀ kó wá láti wá defend the case wọn ló yàtọ̀. Mi ti fẹ́ ṣe story because I am still waiting for the response from some people. Àwọn kan mo ṣe fẹ́ interview wọn. The man now said they actually called him pé kó wọn gba 200,000, kó wọn lè wà tún wá, kó wọn wá tún sign. The signature tí wọ́n signature ti ń yàtọ̀ síra wọn sìn. I get my point. According to what mo gbọ́ nìyẹn. The man said òun ò tiẹ̀ ní lọ gbowó wọn débi tó máa gbowó tó máa ná wọn jẹ, but àwọn èèyàn kan tí lọ ń gbowó. You know, when there's poverty in the land, automatically they can do one and do. So don't allow anybody to use you. Ẹjọ́ torí tẹ́ bá ní ọ between the age of 18 and age of 30, 35, ẹ sọ fún àwọn fún wọn Nàìjíríà, ẹni tó bá fún wọn lówó, wọn fa ìjọ̀gbọ̀n. Tẹ́ bá dẹ̀ ní ọkọ náà tẹ́ pé olóṣèlú lọ́kọ yín, ẹni kọ́kọ́ má fa ìjọ̀gbọ̀n, kó rántí pé bọ́mọ sílẹ̀ o, ó dẹ̀ níyàwó ńlé. Ẹ̀yin náà dẹ̀ rèé, àwọn obìnrin kan wà gan wà tí wọ́n ń wò gan ní Nàìjíríà, ó ju àwọn ọkùnrin gan lọ. Ẹ sọ̀rọ̀ ayé di ìyá àṣẹlẹ̀ àwọn olóṣèlú. Ẹ dàbí àwa tó pé àkọ́mọ campaign fún wọn ni. Ẹnu la fi ń campaign. Mi ò mẹ́ni kankan rí ni wọn o, mi ò gbowó lọ́wọ́ anybody o. Ó lè máa tán síbẹ̀ ni. But ẹ̀yin ẹ sọ̀rọ̀ ayé di ìyá àṣàlẹ̀ àwọn ń dìbò dìbò, kò sí kò tẹ́ lè ṣe. Ẹ̀yin lè máa mú wọn takun tó good, wọn kan tó ń gógó tó bá gúnyàn go báyìí, olúwo olù survive ẹ̀, wọn máa bá wọn kiri. You don't need all these things because ìgbẹ̀yìn ayé yín àtọ̀lá yín lẹ̀ ń bàjẹ́. Majority of you are over 50. Èyí tẹ́tí ló ń sìn lè lórú ẹ̀ mọ́. Àwọn tó ń bọ̀ lẹ́yìn yìí, òun la fẹ́ secure ìlú yẹn fún. So the youths are the pioneer àti pé wọ́n ní ìdìkan nínú ìlú yẹn, not even you adults, because your days are numbered. So ẹ má kọ ọmọ yín ní ẹ má ká àwọn ọmọ yín ní jàgídíjàgan. Ẹ má kọ wọn ní jàgídíjàgan. Olóṣèlú tó bá fẹ́ dá jàgídíjàgan sílẹ̀, ẹni kó lọ mú ọmọ bíbí inú ẹ̀, kó má mú ọmọ ọlọ́mọ. Àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí o, tó bá dènà àdódìdì. I have spoken my mind and mo dẹ̀ fi gbogbo tí mo sọ wà okay, because bí àwọn òbí tèmi náà ṣe train èmi náà nìyẹn pé dìbò kó dẹ̀ dúró sí ìbò ẹni, má ṣe jàgídíjàgan bá wọn rig election kankan. You understand? Majority of people tó wà ní ìlú òyìnbó gan tí wọ́n wá tó wá sí Nàìjíríà tó kú wọn ní sí around on the election, gbogbo wọn náà gba PVC fún wọn, láwọn kan ta PVC wọn ní 200,000, 100,000. Gbogbo ẹni tẹ̀ ṣe lùkọ́ báyẹn, the latter ni ó máa bounce back fún yín. You cannot go to Nigeria to go and for get the PVC and return back to abroad and sell your card in Nigeria. The aftermath wọ́n máa ṣẹlẹ̀. Nǹkan tẹ́ ṣe yẹn, wọ́n ní ṣe máa rí gbogbo ẹ̀ máa gbé pálí oríṣiríṣi jáde ní ẹ̀ ní ṣe rere pẹ̀lú ẹ̀. Wọ́n tẹ́ pé ẹ̀yin wà ń lo òyìnbó tó pé ẹ̀ ń gbádùn, èyí tó pé wọ́n gbádùn, ẹ tún lọ kó wàhálà sí wọn lọ́rùn, ẹ̀ ń gba PVC, ẹ̀ ń tà. Wọ́n sọ pé you will not be around for the election. Gbogbo iná ti gbé story yín wá fún wa, kò yé yín. But I don't do my own story like that. I do my own research kí tó máa ṣe story tèmi ni. But at the end of the day, tí máa ti rí enough evidence, I'm going to expose you guys. They are bringing your story to us. So be very, very careful. If you cannot help Nigeria, don't help them destroy Nigeria. Okay? Ìlú tí Ọlọ́run fi ẹ́ sí tó ipò tí ò bá ṣiṣẹ́, wọ́n á fún ẹ lówó. Bó olùṣiṣẹ́, wọ́n á fún ẹ lówó. Nigeria, there's no social whatever fún wọn ní Nigeria yẹn. There's no benefit for them in Nigeria. They are not getting anything. Even the general hospital going, it's not even free. You have to pay. So don't go there to destroy the country more and more. If you know you don't be available for the election, there's no point taking PVC and selling your PVC for 250,000 naira. That's the criminal case. I am not, you are not voting like me. I go as a national observer. So if you are going as an observer, you are not meant to vote. So that's the reason why I don't take any PVC. Mi ò gbà. I want to just be a observer. Mo fẹ́ jẹ́. Kò yé yín, ó tún fẹ́ ṣe nìyẹn. I was in Ado Ekiti. I was in sorry, I was in Ado, Edo, Oshiomhole, whatever.
Observer mo lọ ṣe in fact, election wọn rig ẹ̀ ni. Èkìtì wà very very glaring. Ní ká parọ́ òṣì. So that is why I don't take any PVC. I love to come as international observer. Tí wọ́n bá pè mí kí wọ́n á ṣe máa lọ iṣẹ́ yẹn. Àmọ́ social and community iṣẹ́ tèmi ń ṣe nìyẹn. Nàìjíríà nìkan lẹ̀kọ́ mo ti máa ń jẹ́ international observer. Mo máa ń ṣe dọ́dọ̀ African country náà. Ìjọkọjọ́ kan máa tún ní kí lọ ṣe ní America ni mo lọ ṣe ní London like very very soon. But àwọn èèyàn ní problem. Election London wà peaceful gan. Àmọ́ Africa náà la máa ní problem. You know? Ilé 2019 dẹ̀rí, if you are going as international observer, you need to be very, very careful. Kọ́ máa lọ ju bọ́ǹbù fún yín. Torí àwọn òkú tá à ń rí yìí do or die náà ń ṣe káàkiri káàkiri. Kọ́nà ṣàdébòdò Èkìtì yẹn kan orí ló yọ̀yàn. Ìní purọ́ fún yín. Orí ló yọ̀yàn. It is well, oh, my people. So bye bye now. God bless you. So don't encourage anybody to do wahala. Oh. And we pray that those people who went to go and attack Ooni of Ife yesterday, that the Almighty God will bring them, will expose them so they can bring them to justice. Vote, don't fight. If your candidate did not win today, he might win next time. Election should not be do or die things. And you support lẹ́ ń dá wàhálà sílẹ̀. Support your candidate, don't overdo things. Ah, I support Saraki o, I support Sowore o, I support Kwankwaso o, I support this o. Ẹni tí ò bá win kò win náà nìyẹn. Ìdí tó ká fi support everybody gbọ́ àlámọ̀. You know? Saraki ó beat wọn hands down ní Senate pẹ̀lú gbogbo tí wọ́n gbé ti bọ̀ yẹn, ó nà wọ́n dànù. Oshiomhole ló sọ di wèrè. Ó lose sleep ẹ̀ sótú rẹ̀ ni ẹ bá di president of Nigeria. Ah! Da. In fact, á kó àwọn ọ̀jẹ́, á bá wọn fa pírígìdì. You know? Ẹni tẹ́ bá rí ẹni tó lè ṣe tó lọ́gbọ́n lórí ẹ máa mọ̀. Sowore náà ní point. Even though idea tó ń gbé wá sí Nigerian government is still there, kò yé yín. But then they can only see the idea, they cannot implement the idea because why? They don't. They are only good in knowing, getting information. They don't know how to implement it. Because why? Àwọn tó bá wọn ṣe, they are incompetent. Fáṣọlá sọ, ó ní àwọn gbàǹtú ẹ̀ ló rọ̀nù ìjọba Nàìjíríà. Ó ní àwọn gbàǹtú ẹ̀yọ̀ ló rọ̀nù ìjọba Nàìjíríà, which is true. Ó ní àwọn amateur. It's true. Somebody who is into accounting is into the Greek. Ẹni kó wá ṣe of kó wá the finance section ní kíní kan ní World Bank. It is well. God bless you. Bye bye.
You can feel it. It's electric. You gonna feel it. It's electric. Oh, it's shaking. It's electric.
God bless you. Ẹ má wùwọ̀ ọ̀daràn ọ̀daràn ó dá o.
You can feel it. It's electric. Why you know it's good? Yeah, I've got to move. I'm going on a party ride. I've got to groove, groove, groove. I'm for the music and just can't get high. I've got to move. I'm going on a party ride. I got to groove, groove, groove. I'm for the music I just can't get high. Biggie, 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 biggie money. Some people they want make you cry, some people they pray make you die. Why?
Ọlọ́run máa jẹ́ o.
Olówó àrèpọ̀. Some people they pray make you die, some people no want make you grow. No.
Ọlọ́run máa jẹ́ o.
Help me sing it loud now.
Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́.
Ọkọ̀ blessing.
They are after Yoruba people. Now talk. It's not about Sowore. Hausa Fulani is criminal. Not to number one in Nigeria. You are very right. But àwọn èèyàn ò gbọ́n kò yé yín.
Tell me when you wanna see me frown. Tell me when you wanna see me frown. Yeah, wait, I saw.
Ìrìn àjò ilẹ̀ Awólọ́wọ̀ kú sí.
Lie, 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 lie.
Ìrìn àjò Ndélé Gíwá kú sí. Abraham Adesanya ìrìn àjò yìí ló kú sí. Fúnṣọ́ Williams ìrìn àjò yìí ló kú sí. Kí ló kọ́ mọ́ọ̀nì náà? Nigeria Minister for Justice tí wọ́n pa. Àwọn alágbára ilẹ̀ Yorùbá Tí wọ́n lè kọ ojú wọn, wọ́n pa wọn systematically. Wọ́n wá gbọ́n Boko Haram ti àwọn tó kù.
If you ask
Wọ́n tún wá gbé herdsman dìde nísìnyí.
Oh, wọ́n tún wá sọ wípé
People don't learn from this. Any short memory gan ní Nàìjíríà. Sorry, Mr. Adewale. The problem with Nigerians is that we have short memory. Wọn kì í wọ́n máa tètè gbàgbé history gan. But àwọn tó rántí, wọn á máa já wọn sí. But even though ká máa sọ́dọ̀ lọ́lọ́la náà, nǹkan tó wọ́n fẹ́ ṣe náà fẹ́ ṣe. I get my point. But ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé yìí, what is happening now, right, there is a lot of improvement among Nigerians now because networking won't go a very long way. Listen, a lot of people are conscious of their political, how will I say, political affair. Listen, àwọn èèyàn tread carefully. When I saw the video of that Osun State yesterday, tán ní pé Bọ́lá Tinubu yìí báyìí ò kì í ṣe Lagos State, torí burúkú tó ṣe lóńdó ní Èkìtì yẹn, o ò lè ṣe ní, o ò lè ṣe mí. Ìgbà tí àwọn tí wọ́n máa mú ó ní àmúṣe ìlànà Ọ̀ṣun State bí àwọn Ọ̀ṣun ṣe jáde tẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan tó sọ yẹn á sọ gbé, á dẹ̀ mú jẹ gbé, kò yẹ yín. But nísìnyìí àwọn èèyàn ti ń gbọ́ nísìnyìí. We are going to part ways. Very, very obvious. We cannot continue like this for how long? Oh, Bola Ige, very good. Òun fẹ́ rántí orúkọ ẹ̀. Look at how they killed the man. Eh? Ọba ìpa máa ní ẹ̀ dànù. So it's now time for this to now take over, except if they want to continue. Because àwọn people yìí wọ́n á tún kú, wọ́n á tún gbé iṣẹ́ burúkú ilé ọmọ wọn lọ́wọ́, wọ́n á tún continue. I'm telling you. It is well bye.
Kí la wí? Ladies and gentlemen. Ladies and gentlemen. Ladies and gentlemen. Ladies and gentlemen. Boys and gentlemen.
Àwọn olóòótọ́ wọ́n ti kú sọ̀rọ̀ orí ọ̀rọ̀ Nàìjíríà gan.
They just to
Kò lè yẹ kí wọ́n kú lásán. It's quite unfortunate. Wọ́n jẹ́ kí wọ́n kú lásán.
Let me take you there. Oh, give me love, oh. Give me plenty love, oh, yeah, yeah, yeah. I want dance, oh. I wash me whip and wash me, ne, ne, ne.
Orí ọ̀rọ̀ Nàìjíríà, èmi mo jagun gan náà.
You always smile, 'cause grace of God is always ready. Yeah, ìjó ọ̀sán lélẹ́yìí o. Ladies and gentlemen, let us dance and shake body o.
Mo jagun gan. Nǹkan táwọn ìyá mi sọ gbà pé àwọn ò fẹ́ fojú sunkún mi.
Shake body o.
Mo ṣe ń rí sọ̀rọ̀ tó náà wá bímọ ni.
Let us shake body o.
Olóòótọ́ ìlú lòṣìkà ìlú.
Ká jó sẹ́. Mọ́mí dàdí, ó yá jẹ́.
God bless you. Bye, everybody. I'll see you soon. All right, bye.